Ẹ̀yin aráalé, DJ Babji.
Bàbá.
Ìta ń sọ dùn. Àwọn èèyàn bínú o.
Kí ló bínú fún?
Màá ní wọ́n mọ̀ bínú.
Kí ló bínú fún?
Wọ́n ní nǹkan téèyàn bá ní, òun náà lè máa ná ni.
Bẹ́ẹ̀.
Máa sọ fún un pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo lẹ́yìn gan sì mọ̀ pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí ló wá dé tí àwọn ní nǹkan tán sì tún sọ́fà.
Ah, lọ́nà o.
Máa bí ẹ pé Ọ̀fà jìnnà sí Ghana.
Wọ́n ń sọ lọ́rin gan.
Wọ́n ní ẹgbẹ́ kìíní náà, wọ́n ní ẹ̀kọ́ gbé sétí kẹ́lẹ́ bá gbọ́ wọn dáadáa.
Yánni Wọ́n ń gbọ́ dáadáa. Mo ń gbọ́ clear báyìí. Wọ́n ń gbọ́ clear.
Àwọn fáǹsì fẹjọ́ yín sùn.
Kí mo ṣe fáwọn fans?
Ẹ jẹ́ n tún bọ́tìnì aṣọ mi ṣe.
Ẹ tún dè, ẹ tún dè dáadáa.
Só ti wà òkè.
Ó, ah, ah. Àgùntàn sọ ló gbà.
Ẹ̀rọ akúrú yẹjọ́ ni ẹ pè kìíní yẹn.
Àgùntàn sọ lò ní.
Ṣé ni?
Bẹ́ẹ̀ ni.
Àbàkúrú yẹjọ́. Kásá ti mú kan bẹ́ẹ̀.
Ẹ̀yin gan.
Ó dàbí àṣà A and B ni, ẹ mú tó bá wù yín.
Aláyé, ẹ̀yin gangan méjèèjì ló yẹ kẹ́ mú. Bóyá ọ̀dẹ̀ gbé wa gogo ni kò tiẹ̀ yé wa.
Ah, jẹ́ ìgbẹ́
Ẹ àwa kan náà ni àkó ẹ òun náà ni mo
Yèyé ọ̀kì ń tàn wá ní níparọ́ fún yín.
Òun náà ni àwa ni àgùntàn sọ lò.
Yèyé ọ̀kì máa tàn wá ní.
Àwa kan náà tún ni akúrú yẹjọ. Ewo la fẹ́ bọ́ sínú méjèèjì?
Ní níparọ́ fún yín, yèyé ọ̀kì máa tàn wá ní.
Ibo la fẹ́ bọ́ sínú méjèèjì? Torí lọ́kàn tèmi, èmi mọ̀ pé mi ò gùn táṣọ lò.
Àsìkò kúrú yẹjọ́ náà bọ́ọ̀jì náà, ìyẹn náà ò fi gbogbo ara sọ pé kí n lọ títí. A kí yèyé ọ̀kìn, ìyá wa dára láti United Kingdom.
Bẹ́ẹ̀ni, àkí wọn.
Ẹ a kí ẹ káàbọ̀.
Èyí ọ̀kìn.
Ẹ wá, ẹ dákun, lẹ́ẹ̀kan tí ẹ ń ṣe program lọ, ṣé ìyá Èkìtì ti kí Lọ́lí Màmá?
Wọ́n kí wọn wọ, wọ́n ní kí ẹ̀yin àwọn rán yín níṣẹ́ àmẹ́ ẹ̀jẹ̀ṣẹ́ yẹn.
Ìmọ̀ tí mo ṣe fàlàjì o.
Bó ṣe sọ gan náà.
Aláàjì ò jíṣẹ́ mi o.
Wọ́n ní ẹ̀jíṣẹ́ àwọn.
Mo ò jíṣẹ́ mi fún Lọ́lí Màmá o.
Wọ́n ní ẹ̀jíṣẹ́ àwọn fún Lọ́lí Màmá.
But
Àwọn náà kí wọn, mo wá ní ẹ máa wá fi ohun tiyín, ẹ máa wá fi kí Lọ́lí Màmá on her behalf. Tẹ́lẹ̀ pé iṣẹ́ yẹn.
Ọlọ́díẹ̀.
Ẹ
Bí ìgbà téèyàn ẹ máa sọ kan tí a lò ń gbà kan láyé ìjọ́un, títí pọ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ kọ́lọ́ ṣàánú wa ni.
Ẹ̀kẹ́ títì yẹn lọ díẹ̀.
Ó lọ díẹ̀.
So ṣé ìyá Èkìtì, ṣé wọ́n ti kí Lọ́lí Màmá fúnra wọn?
Wọ́n kí wọn.
Fúnra tiwọn.
Fúnra kí wọn. Wọ́n tún wá ní kẹ́ ẹ jẹ́ iṣẹ́ àwọn.
Iṣẹ́ yẹn ti fẹ́ mọ èmi náà ó di jíjà yìí o. Ẹ̀ ń dì inú tọrọ wà lẹ̀. Ìyá Èkìtì kò bọ́fẹ̀ dé o.
Ọ̀dà nítorí ẹ̀kẹ́ tí wàá sọ nìyẹn nígbà kíkí o kò bọ́fẹ̀ dé o.
Àmọ́ máa fún Ìyá Èkìtì lọ́fẹ̀ẹ́. Ìwà ní fẹ́lòmí. Tó mọ́mí wa, matron wa ní QH Radio, the international Lọ́lí Mama. Ìyá Èkìtì ní kí yín o.
Wọ́n ní àjíṣẹ́ yín o.
Wọ́n ní ká dúpẹ́ pé gbogbo èèyàn ti kí yín láti ẹjọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyá Èkìtì ní ṣùgbọ́n ojoojúmọ́ táwọn bá ti jí, ó máa ń gbé àwọn nínú láti kí Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Aláàjì ẹ̀ jíṣẹ́ mi o, Ìyá Èkìtì sì gbàgbé ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ọ̀run gbàgbé ọ̀rọ̀ o.
Ìyá Èkìtì ò ní gbà.
Ele jẹ́rí pàtì yìí gan, ó yẹ ká record ẹ̀, ká send ẹ̀ sí wọn ká lè ní evidence.
Pé Ìyá Èkìtì, ẹ dákun, fídíò tẹ̀ ń wò yìí, ẹ lọ wò láti 2.5 minutes.
Minute, bẹ́ẹ̀ ni.
Fídíò tẹ̀ ń wò lọ́wọ́ yìí láti 2.5 minutes, ẹ lọ wo, ẹ dákun, ibẹ̀ láti bá yín kí.
Àti kí Lọ́lí Màmá fún wọn.
àti bá yín kí Lọ́lí Màmá o.
Àti kí Lọ́lí Màmá.
Tó Lọ́lí Màmá, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Ìyá Èkìtì pé a ti kí yín o. Wọ́n lọ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín láti yẹjọ́ yìí. Wọ́n ní ṣùgbọ́n gbọ́dọ̀ tẹnu mi jáde.
Bẹ́ẹ̀ni.
Tó Ìyá Èkìtì ní kí n bá wọn kí Lọ́lí Màmá o.
Lọ́lí Màmá.
Matron wa ní QH Radio pé ṣé o.
Bẹ́ẹ̀ni, wọ́n láwọn Wọ́n láwọn ò mọ táwọn ṣe fàlájì.
Àdúpẹ́ o.
Mo tí mo ṣe fàlájì, mo ní kó bá mi kí ìyá wa.
Ṣé ẹ rí Ìyá Èkìtì aláìtàláì, tá a bá ní Ìyá Èkìtì lórí rédíò yìí, bí ìgbà tí ò sí rédíò gan ni mo ṣiṣẹ́ jọ náà.
Ah, mọ́rí mi. Ó lè má ṣiṣẹ́ o, ó lè má ṣiṣẹ́ o, kọ́ má ráyè, wọ́n á send message.
Ah, Aláàjì, ẹ gbà mí o, ẹ̀yin nìkan ẹ mọ́ free, ẹ̀yin àti Ìyá Èkìtì sábà jà.
Àwọn àtàyè kọ́lọ́ ìjọ, mo sọ pé tó bá ríra, ọjọ́ tó bá kọ́kọ́ ríra, wọ́n máa dì kúkú.
Remote AC ìlànà.
Ó yẹ kó wà ń bẹ̀.
Ẹ̀yin nìkan, ẹjọ́ DJ Babs J nìkan ni gbọ̀ngàn fi sùn mí rí pé
Ẹ ṣe mọ̀ pé èmi ẹ ṣe mọ̀ pé àwọn tí n bá ti ṣẹ̀ wọ́n nígbà ìgbà míì wà, mo máa ń ṣẹ̀ wọ́n, àmọ́ mo mọ bí mo ṣe ń mú wọn. Tí ìgbà míì wà, wọ́n lè ti pè kí n ti rí kẹ́bọ̀, àmọ́ tó bá ṣe ń pè yẹn, ẹlòmíì wà lórí ìlà.
Màá ti wá wò pé Iye Èkìtì ti ń pè látàárọ̀.
Aki great grandma, great grandma ti wọlé sórí ètò.
Great grandma, ẹ káàbọ̀.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò mà, ìyá wa dáadáa láti United Kingdom.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí adẹ kí mọ̀mọ́ yanyan.
Èyí yányán.
Wọ́n ní wọ́n ti padà gba kínní yẹn lọ́wọ́ Ọ̀túnba o.
Wọ́n ti gbà á.
Wọ́n lọ́kàn àwọn òfin yanyan yẹn lẹ̀ pé wọ́n náà fẹ́ máa dájẹ́ ni, wọ́n náà fẹ́ máa dá kínní yẹn jẹ́. Wọ́n ní ṣùgbọ́n tọ́túnba wa bá sọ pé tipátipá wọn fẹ́ gbà á, mọ̀mọ́ yanyan ní kan tó gba yanyan, wọ́n ní kò yìí sí.
Kò easy lóòótọ́.
Pé àwọn ọmọ bùtà fún yẹn ni gbígbé yẹn ń bu nǹkan ta díẹ̀ díẹ̀.
Ìgbà tá à ń bulẹ̀ ta náà ni.
Ẹ mọ́tò.
Ìgbà tá à ń bulẹ̀ ta ni. Ìgbà tá à ń bulẹ̀ ta.
Ẹ mọ́tò fún yẹn.
Alájí, ilẹ̀ ti pọ̀.
Ẹ dákun, mo fọlọ́ nbẹ yìí.
Màmá ti wọlé.
Ṣe rí ètò tá a fẹ́ ṣe, ó wà important.
Bẹ́ẹ̀ ni.
Ìwà àfẹ́kọ́ jẹ́ pé gógó lẹ́ẹ̀tún gbé wọlé.
Ní ìgbé gógó wọlé.
A jẹ́ pé àpolówó lẹ̀ ń bí. Mo fọlọ́ nbẹ Ṣe gbọ́ tẹ́ bá ti débi tẹ́ bá ti débi kíní di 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 Ẹ mọ̀ play ẹ̀ fún ọ.
Àpolówó lẹ̀. Àmọ́ mo kàn jẹ́ káwọn èèyàn mọ̀ pé ilẹ̀ ti wà. Bẹ́ẹ̀ ni ta ti débẹ̀. Pé ilẹ̀ wà.
Àwọn ọmọ yahoo ti máa wájú ń bẹ̀.
Ká máa talẹ̀ lọ.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn ti wọlé sí orí rédíò. Èyí labala kejì nínú àwọn ètò wa fún tòní, níbi tí a ti sọ fún yín pé kò ní í séwu o.
Kò bẹ́wù dé.
Kò dẹ̀ ní í sí wàhálà. Bàbá àdínní QH rédíò náà ti wọlé.
Bàbá àdínì, ẹ máa káàbọ̀ sórí ètò bàbá.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH rédíò.
Ẹ káàbọ̀, bàbá.
Akínpẹ́ káàbọ̀ sórí ètò yìí. Àwa kí Mr Samuel Ajínrere QH rédíò.
Ajínrere, ó tójọ́ mẹ́ta tí Mi ò gbóhùn wọn, mi ti gbóhùn wọn nínú yẹ yìí.
Láti Dubai. A kí wọn káàbọ̀ sí.
Mi ti gbóhùn ajínrere nínú yẹ yìí.
Wọ́n máa pè wọlé sórí ètò lónìí. Ẹ sáfẹ́ gbóhùn wọn.
Wọ́n láti pè. Mo fẹ́ gbóhùn wọn.
Àwa kí Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sí.
Ọ̀túnba wọn náà ti gba yányán kejì o.
Wọ́n ní ìsídà kọ́túnba filẹ̀, wọ́n tiẹ̀ ní kí n sọ fọ́túnba pé ká sọ pé ó ti lọ. Wọ́n ní tọ́túnba bá fi lè dànù pé ó ti lọ.
Tó máa ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ ń gbọ́ làbárè lẹ́nu ìyá yányán fúnra wọn.
Ah, ẹ̀mí ọba ti pè wọlé pẹ̀kú jẹ́rìí wọn, wọ́n sọ.
Wọ́n sọ, wọ́n sọ.
Adẹ kí àǹtí Bùkọ́lá káàbọ̀ láti Switzerland. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni, a kí wọn. A kí yín.
Bákan náà la kí ọmọ ẹ, la kí Jagun.
A kí Jagun.
Jagun gangan láti Libya pé wọ́n káàbọ̀ sórí ètò.
Jagun. Ọmọ Jagun ló wà ní Libya.
Ẹ adẹ kí Mrs Bimbola káàbọ̀ láti Amẹ́ríkà, Yèyé Mẹ́ṣọ́ QH Radio pé wọ́n káàbọ̀ sórí orí ètò.
Yèyé Mẹ́ṣọ́. Ẹ káàbọ̀, màmá.
Àwa kí Mrs Id Nobu.
Mrs Id Nobu.
Yèyé Oge QH Radio tó glamorous.
Yèyé Oge nìyẹn. Ẹ káàbọ̀, màmá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ kí Mrs Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester.
Láti Manchester. Ẹ káàbọ̀.
Ní United Kingdom.
Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí Mr Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà. A kí Mr Ọpẹ́yẹmí láti Spain, Real Madrid in particular, ibẹ̀ ni wọ́n wà. A dẹ̀ kí Mr Bashir káàbọ̀ láti Belgium.
Láti Belgium.
Mr Fẹ́mi láti Abidjan, Ivory Coast nìyẹn. Àti rí yẹn, káàbọ̀ sórí ètò Ìyé Èkìtì.
Ẹ káàbọ̀, bàbá. Uye Èkìtì.
Mọ́rẹ́mí Àjàǹsòrò, mo jíṣẹ́ yín o.
Uye Èkìtì.
Ẹ ń bá ṣe Ìyé Èkìtì báyìí, bí ìgbìyànjú ṣẹ lọ́ọ̀ ni.
Bí ìgbà tí yẹn ṣe
Torí mọ̀mọ́ ò ní mẹ́nu kù bí ọ̀rọ̀ yẹn Until tẹ́ bá tó ṣe nǹkan tó fẹ́.
Wọn ní mu. Bẹ́ẹ̀ni.
DJ Bàbí, ẹ̀gbà mi o, ìmọ̀ tí mo ṣe fàlàjì o.
Bọ́ ìjíṣẹ́ yín, bọ́ ṣe sọ gangan nìyẹn. Wọn náà wọn ò mọ ohun táwọn ṣe fàlàjì, tàlàjì ò jíṣẹ́ àwọn.
Ẹ̀rín Ìyé Èkìtì ló dáa kẹ́ ẹ máa rí. Tí Ìyé Èkìtì wá fẹ́ sọ̀rọ̀ ọ̀gbọ́n ẹ, àwọn tí wọ́n sorí, wọ́n sorí, wọ́n sorí bí ẹ̀jẹ̀ fólo.
Ìyé Èkìtì, wọ́n ti jíṣẹ́ yín báyìí o. Mo ti sọ fún yín pé tèmi bá ti wà lórí ètò, wọ́n á jíṣẹ́ yín. Àti jíṣẹ́ yín báyìí.
Yíyẹ bàbá ẹ kí àwọn ará ilé.
Ǹjẹ́ ká máa fa àsìkò yìí ká fi àsìkò yìí, ká fi wákàtí ọ̀wọ̀ yìí, ká kọ́kọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run polúwa.
ká bẹ̀rẹ̀ ètò finally. Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ̀ ó ṣe ibi tó bá dé fún wa o.
Torí tó ṣeun, torí tàánú ẹ̀ dúró títí láé láé.
dánú ẹ̀ dúró láéláé. Àlàyé ẹ̀ tí wàá ń sọ àwọn kankan yẹ yìí, ẹ ti fa àwọn kankan lẹ́sìn 2024, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rù Yékìtì ní bà mí.
Ah, wọ́n ń gbé orí sókè lẹ́nu ọ̀nà mọ́ ni.
Ìgbà tí Yékìtì ò jẹ́ ká gbórí sókè.
Torí ẹ kọ́ gbé orí sókè ló máa wà important báyìí.
Ẹ pé táìmù tó bá gbórí òkè náà láà sọ pé ká gbórí òkè.
Ah, torí ọpẹ́ ní ká ṣàmàdú lọ́wọ́ Ọlọ́run pé ọdún yìí ti ń lọ wẹ́rẹ́ di wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
A ti wà ní nọ́mbà tó jẹ́ pé oṣù ti dá méjì báyìí. Kọ́lọ́n wá ṣàánú wa ni, kọ́lọ́n dẹ̀ jẹ́ kí a rí òpin oṣù yìí ká pin, kọ́lọ́n jẹ́ ká rí.
Àmín. Àmín.
Wọ́n irú ayọ̀ la máa gbọ́ lágọ̀ọ́ àwa olódodo lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Àti dé sórí ètò, torí ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, kì í ṣe àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, àmọ́ àsìkò tá a wà yìí, àsìkò ká sòótọ́ ọ̀rọ̀ la wà yìí. Ẹ wá kú lé gbogbo ibikíbi tẹ́ bá wà. Bó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń bọ̀ látòde ní, ẹ káàbọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, kẹ́ gbé gbogbo tẹ́ bá fẹ́, tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ bá fẹ́ mu, ẹ gbé síwájú báyìí, kẹ́ wá mú rédíò, kẹ́ yí sókè. Àmọ́ tẹ́ bá wà ní ìlú òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ má yí sókè kó disturb àwọn Àwọn neighbor wọn pẹ́ pọlọ́pàá.
Torí ẹ̀ níbo. Pàápàá jùlọ gbọ́n tó bá tiẹ̀ wà lẹ́nu iṣẹ́.
Wọn pẹ́ pọlọ́pàá ń bẹ̀ yẹn. Ẹ ṣáà rọra fi síbi tó yẹ pé ti lè máa gbọ́ wa kétékété, torí wípé ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ láti bá wa dá sí náà tún nẹ̀, torí opinion yín ó wà very very important. Tá a bá sọ pé ó wà very very important, ó wà very very important ni, torí wípé wọ́n ní àpé gọ̀, àjọ máa ń pé gbọ́n náà ni. Àwọn tó wá wá wò pé àwọn o ní tàwọn o.
Àfẹ́ pé gọ̀rí.
Àwọn fẹ́ pé gbọ̀.
Àwa máa pé gbọ́n bí ni.
Àwa ń pé gbọ́n bí ni, àwa máa tún wá straight orí wọn. Tó bá lórí àwọn ìwà ní straight, àwa náà wá darí wọn, torí wọn ń ṣara wa nìyẹn, àwa darí wọn sí gbẹ bó ṣe máa jẹ́ gangan náà nìyẹn.
Ó túmọ̀ sí pé ń tọ̀ wọ́n yé sara wa ni.
Wọn ṣara wa nìyẹn.
Ẹ ń bá jára wa, orí ẹ̀ gbọ́dọ̀ straight.
Orí ẹ̀ láti straight, torí ò bá tiẹ̀ pé láti ibi tó ti ń bọ̀, àwa máa straight yẹ. Àmọ́ tá a bá tún wá straight yẹ títí tí ò straight, bí orin yẹn dà ẹ yìí tí mò ń sọ yìí dàbí orin ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ tọ́sẹ̀ release ni. Wọ́n ní ilẹ̀kùn tó bá tì í, a máa ṣí, tí ó bá tún wá ṣí, a máa já, tí ó bá wá ṣe é já, a máa wú.
Ah, a kí i pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ṣé ẹ mọ̀ pé a máa sọ fún yín pé ibi tí à ń lọ kò jìnnà rárá, ṣùgbọ́n ibi tá a máa yà, àwọn ibi tá a máa ń yà díẹ̀díẹ̀, òun ló máa ń pọ̀. Látàrí pé ọ̀nà ọ̀rọ̀ yẹn ó jìn, ọ̀rọ̀ tó bá dẹ̀ ti kẹnu, bó ṣe máa ń rí nìyẹn. A kí Alájà Bùnmi káàbọ̀, ìyá tó bí ìyá àwọn boys.
Ìyá àwọn Boys.
Ẹ wá bá wa kí àǹtí Mọ̀dí náà pé lọ́dún yìí, èèbó kan báyà gbọ́dọ̀ gbọ́ lẹ́nu wọn.
Ẹ mi tiẹ̀ tí gbó mi tún tí wàá tún gbóhùn àwọn gan ní yẹ yìí.
Ṣé àǹtí Mọ̀dí náà? Àǹtí Mọ̀dí náà busy ni.
Náà busy, èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀.
Àti pé ṣe ń pé a ti gbé wọn sí condition kan.
Kí ni condition?
Condition tá a gbé wọn sí ni pé a gbọ́dọ̀ gbọ́ èèbó kankan lọ́dún yìí.
Lọ́dún yìí.
So bó ṣe wà yẹn, wọ́n á lọ mọ́ rehearse.
Wọ́n ń kọ́ Wọ́n rí àzì Yorùbá.
Pé ah
Yorùbá tó dán mọ́rán.
Ní dídán gidi ni, kò ṣe.
Ó tọrọ.
So mo rò pé ìyẹn gangan ló máa jẹ́ iṣẹ́ tí wọ́n mọ̀.
Ẹ wá Alhaji, nǹkan kan yà mí lẹ́nu nínú àǹtí Mọ̀dí náà àti Mọ̀rẹ̀mí. Mi mẹ́ni tí ó máa burú nú àwọn méjèèjì jù.
Ah, ṣé Èkìtì?
Torí tí àǹtí Mọ̀dí, nítorí tí àǹtí Mọ̀dí náà bá, tí wọ́n bá bínú tán.
Irọ́, ntọ́ ṣẹlẹ̀ ni pé ẹ̀ ń pé àǹtí Mọ̀dínà, ọmọ làwọn jẹ́ sí Mọ̀rẹ̀mí.
Ẹ iye Ẹ Mọ̀rẹ̀mí, mo mọ̀.
So but Yékìtì burú ju àǹtí Mọ̀dínà lọ tá a sì.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ọjọ́ kan a wà lórí ètò, mo ń gbọ́ tàǹtí Mọ̀dí ní wọ́n dẹ̀ yí oyin, wọ́n dẹ̀ yí wọ́n Yorùbá ló ń sọ o, inú dẹ̀ bí wọn, wọ́n dẹ̀ yí sí English. Mo ń gbọ́, "If I'm the one, I will kill the woman." Ah, mo ní ló bá tán.
Àǹtí Mọ̀dí, èèyàn kí ni èèyàn.
Kí lè yẹn ní sùúrù ẹ, I will have poisoned her.
Ah, kí ọ̀rọ̀ yẹ kó tó bẹ́ẹ̀ yẹ.
Ah, mo ní Ẹ ní sùúrù, ìyá Mohbad gan wà lè tó yẹ.
Tó ẹ̀yin ará lé, ẹja sáré polówó kájí lè ṣe òye. Tá a bá ti padà dé, a máa bọ́ sínú agbami ètò ni o. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound.
Along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọn lógún, òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA kí ẹ̀yin náà láǹfààní àti pè wọ́n fún onírúurú nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu nínú body system yín. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà ilẹ̀ kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Ìròyìn kan jáde, ariwo tó ń pani wípé ẹ̀yin èèyàn, ẹ mọ̀mọ̀ da ààfin rú, ẹ̀yin èèyàn, ẹ má má ba ààfin jẹ́. Lọ́pọ̀lọpọ̀ èèyàn wá rò pé kí ni nǹkan tí ìròyìn yẹn ń try láti sọ. Ìròyìn ní ètò alákọ̀ọ́kọ́ tá a ṣe, inú ààfin Ọọ̀ni of Ifẹ̀ lòún gbà lọ. A kí Alájà Bùnmi o pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Ìyá tó bí ìyá àwọn boys. Ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kíyà Èkìtì Mọ́rẹ́mí Àjànsòrò pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Bí ẹ bá ṣe fara hàn lé, bẹ́ẹ̀ náà la ṣe ń try láti máa kí yín káàbọ̀. Now, ìròyìn yẹn wá ṣàlàyé pé lábala àkọ́kọ́, ààfin Ọọ̀ni of Ifẹ̀, ibẹ̀ la gbà lọ. Ibẹ̀ la gbà lọ. Ibẹ̀ la ti mọ́rọ̀ wá. Lẹ́lẹ́kejì yìí náà, Ifẹ̀ náà là ń gbà lọ, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ lọ ṣe ní ààfin Ọọ̀ni of Ifẹ̀, ó fẹ́ yàtọ̀ díẹ̀. A kí Mrs Títílayọ̀ tí káàbọ̀ láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀, màmá.
Ẹ káàbọ̀ sórí ètò. Kí ni nǹkan tó yàtọ̀ ńbẹ̀ ni pé àwọn èèyàn tó ti ná gan ìkan lára àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé fake information káàkiri nípa onítọ̀hún. Ọ̀nà méjì ni wọ́n pín ọ̀rọ̀ yẹn sí. Wọ́n ní ìjà mọ̀ wípé lásìkò ìgbà tí àwọn agbófinró tí wọ́n fi mú Naomi tí wọ́n lọ tì mọ́lé, wọ́n ní ìjà mọ̀ pé olórí Mariam dìde lọ gba ìlú tí wọ́n lọ pe àwọn onílù, tí olórí Mariam sì bẹ̀rẹ̀ sí ní jó. Fáfàní àti ọba mọ olórí Mariam, olórí Mariam jẹ́ kan lára àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n wá lẹ́ni yẹn ipe bó ṣe gbọ́ pé Naomi kú, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní gba ìlú nìyẹn.
Naomi wà ní.
Pé bó ṣe gbọ́ pé Naomi wà ní akolo àwọn àtìmọ́lé àwọn ọlọ́pàá, sọ́rí, pé bó ṣe gbọ́ pé olórí Naomi o, wọ́n ti fọwọ́ ṣìkún òfin, wọ́n ti fi mú un sí ọgbà ẹ̀wọ̀n, wọ́n ní olórí Mariam bá ń jó. Wọ́n ló tiẹ̀ mọ́mọ́ lọ gba ìlú tó kó àwọn onílù wálé ni pé ó wá ń jó. Wọ́n ní kódà gan ó tún jó sọ̀kì eléjò nínú ilé. Mu ní à kí ló fẹ́ fa ijó bẹ́ẹ̀ yẹn? Mo wá pe àwọn èèyàn kan, mo bi àwọn èèyàn kan, mo bi àwọn èèyàn kan pé ẹ gbọ́, wọ́n ní olórí Mariam ń jó pé wọ́n ti mú Queen Naomi. Àwọn pípì yẹn wá ṣàlàyé fún mi pé wọ́n parọ́ mọ́ olórí Mariam ni o, pé fake information ni o. Wọ́n ní ṣé mo mọ̀ pé lásìkò ìgbà tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn míì tó jẹ́ bí àwọn content creator, oníkálukú máa wá nǹkan tí wọ́n máa fi create content pé kán lè rí nǹkan sọ. Tó bá wá rí báyìí, ibo lọ̀rọ̀ wá dé dúró? Wọ́n ní kò síbi tí nǹkan kan dé dúró náà ju pé olórí Mariam ò mọ nǹkan kan. In fact, wọ́n lólórí Mariam yẹn gan, ìyẹn ìkan lára àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, wọ́n lòun gan jẹ́ kan lára àwọn tó jẹ́ pé wọ́n fàdúrà ran Naomi lọ́wọ́ pé kọ́nà yìí ó bọ́ ń bẹ̀. Now, lẹ́yìn ìgbà tó wá tún dé, wọ́n kan tó wá gbé kinní kan síta pé ẹ wá wo ojú àwọn tí ó fẹ́ rán Naomi lẹ́wọ̀n. Ìgbà tí wọ́n tún máa ṣó kinní yẹn, ó tún jẹ́ pé olórí Mariam ni wọ́n tún gbé síbẹ̀. Ibi tí bàbá yẹn ti wá ṣàlàyé nìyẹn pé Haji Quadri Hamzat, ẹ gbé kinní yẹn wá sílé, ẹ jẹ́ ká discuss ẹ, ẹ jẹ́ kí gbogbo àwọn Ìyá wa, àwọn bàbá ta nínú QH Radio family, ẹ jẹ́ kí wọ́n bá wa dá sọ̀rọ̀ yẹn o, pé sódà àwọn mọ̀ pé tá a bá ti gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, tá a bá ti sọ, táwọn ìyá ti dá sí, tán bàbá ti dá, àwọn ìyá náà mọ̀ ń àwọn ìyá mọ̀ ń ọmọ ń gbégbá orókè yan bàbá lọ́nu ilé yìí. Àwọn bàbá ti ń wòran o.
Àwọn bàbá òwò.
Àti pọ́n ìyá ló wulẹ̀ mọ́ pọ̀ nílé ayé.
Níbẹ̀ ni. Ẹ dé ṣọ́ọ̀ṣì, àwọn ìyá ló pọ̀.
Àwọn ìyá ni gbọ́dọ̀ bí ẹ̀dẹ́nu àṣàlátù.
Bẹ́ẹ̀ dé inú àṣàlátù, àwọn ìyá ni.
Àtọ́rọ̀ ìyá wa yìí, ó ti ẹ̀ pé wa tọ́jú àwọn ìyá because abiyamọ náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, torí
Ọkùnrin ìráyè ṣàdúrà kankan fọmọ ń tiẹ̀.
Torí pé irú àwọn bàbá tá a mọ̀ bí kò kí earpiece bí tí kọ́ṣà máa gbọ́ kíní tiwọn, káwọn tẹ̀ máa ṣiṣẹ́ lọ ni.
àwọn bàbá ò Akímísà Ṣeun Àjùmọ̀bí, káàbọ̀ láti New York City lamẹ́ríkà.
Àwọn bàbá tá à ń sọ nù.
Àwọn bàbá tá à ń sọ ní káàbọ̀ sórí ètò. Adẹ̀ tí kí bàbá àdínní QH Radio lẹ́ẹ̀kan, ìyẹn Alhaji Tajudeen Adio.
Àdìo.
Akin pé ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ìyá Èkìtì, mo ti bá yín kí lọ́lí màmá o, ǹjẹ́ yín ní kíkí mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Mo ti bá yín kí matron QH Radio, mo ti kí lọ́lí màmá o, mo ti bá yín dúpẹ́ lọ́wọ́ wọn o. Now, DJ Babji.
Bàbá.
Ìyẹn jẹ́ kókó ọ̀rọ̀ tí aná gan tí ó jẹ́ pé ó dẹ̀ ṣe kókó fún wa láti àdírẹ́sì ọ̀rọ̀ rẹ o. Ká fojú inú wò, ṣé a lè sọ pé àǹfààní ń bẹ nínú kí wọ́n àrẹ́sì Naomi, kí olórí Mariam dẹ̀ wá máa jó? Irú ijó wo la fẹ́ pè é? Ṣé ó ní nǹkan tí olórí Mariam fẹ́ gain nínú kan mú Naomi? Gbà tí ó tiẹ̀ tó wá ṣẹlẹ̀, Naomi ò tiẹ̀ tó wá sí lára àwọn ìyàwó ọkọ tiẹ̀ náà mọ̀ tábà pé bóyá wọ́n jọ ń jà sọ́kọ.
Wọ́n jọ ń jà sọ́kọ.
Olórí Mariam dẹ̀rẹ̀, kò ń ṣe pé bóyá olórí Mariam nìkan náà ni Ọọ̀ni fẹ́, wọ́n tún pọ̀. Ṣe é pé tóbi fi lè máa fẹ́ show action, tọ́ba ipò nìkan lọ́kọ́ fẹ́, àmọ́ rò pé bóyá kò fẹ́ kán fẹ́ ẹlòmíì lé òun. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Àmọ́ rò pé àbíkọ́ mọ̀ rò pé bóyá Naomi tó ti lọ o, bóyá ó tún fẹ́ padà ló ń bẹ̀rù. Ọ̀rẹ́ dì gangan, àwọn gangan mẹ́fà ni wọ́n nígbà tí ẹ̀ẹ́dẹ̀jẹ̀ mẹ́fà.
Kẹ́dẹ̀ sì tún máa retí sí.
Anytime, anytime so. Anytime so.
Birthday gift lè wọlé.
Ó lè wọlé anytime.
Birthday gift.
Ah, ẹ ò ní ọ̀fífẹ́ lápè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé ọba ba lórí ohun gbogbo ni.
Tí mo mú tẹ́mi.
Àwọn ẹ pé láyé ìgbà tí Ọọ̀ni fẹ́ Naomi yẹn, àwọn ò lo ipò ọba ba lórí ohun gbogbo ńgbà yẹn.
Àwọn ò lò.
Wọ́n fẹ́ dàbí pé Naomi gan ló ṣí Ọọ̀ni lójú pé ẹ dákun, kí gan tiẹ̀ ní
Kí là ń bá
gbogbo kìnìún gan náà tó fi wá di pé obìnrin kan máa fi irú odidi Ọọ̀ni ṣakọ.
Ṣakọ.
Ó ń tàn tó láyà débi pé ó tún lọ sórí social media. Ìyẹn ni pé fáwọn tí yóò mọ̀ pé ó ti kúrò ńbẹ̀, ó tún lọ announce pé òun ò fẹ́ Ọọ̀ni òfin. Ah, ìtìjú ọjọ́ yẹn ló lágbára jù. Bàbá àti bí ọmọ rò pé ah, ọba tiẹ̀ fẹ́ fi mí lẹ̀, ó ṣe rọra fi mí lẹ̀ wọ̀ ọ̀rọ̀ wọn kò tiẹ̀ máa lọ. Ó tún wá lọ announce, gbogbo àgbáyé wá gbọ́. Bàbá ń ronú nulẹ̀ ni o. Nígbà ṣe birthday 50 years wọ́n jò ní, wọ́n náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn birthday kan wà tán ti ṣe sẹ́yìn tó jẹ́ pé àwọn nìkan kó dídí Ọọ̀ni of Ifẹ̀ nìkan wà nílé dá birthday ṣe. Wọ́n ní ṣùgbọ́n ní ìsìn ó ti surplus. Ó ti surplus. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ já mú ọ̀rọ̀ ìka gbéyẹ̀wò ọ̀rọ̀ rẹ o.
Alhaji Mọ́remí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Wọ́n ní Mike Zuckerberg ṣẹ́ mọ́.
Ọkùnrin tó ṣe Facebook yẹn.
Ọkùnrin tó ṣe
Ẹ ọmọkùnrin náà mò ń wá tẹ bá rí o.
Kí lẹ fẹ́ ṣe fún?
Mo fẹ́ dúpẹ́ lọ́rẹ̀ ni.
Pé
Pé ó jẹ́ kí social media wà.
Èmi tiẹ̀ ń wo, èmi ń wà.
Ẹ̀yin náà wà.
N fẹ́ lù, n fẹ́ mọ́kọ̀rọ̀ kan kí n lù gidi.
Ẹ lè lu, ẹ lo security ẹ̀ táìtì, ẹ ní lè lu.
Tó wà mẹ́nu èmi fẹ́ lù ni.
Ah.
Torí Ẹ oore tó wá ṣe náà ló ń dá wàhálà lẹ̀ báyìí, torí Mọ́remí jẹ́ kí n mọ̀ pé òun gangan ló dá wàhálà lẹ̀ báyìí.
Oore ló ṣe ayé o. Ah.
Pé Ẹ ó wá ní ìrànlọ́wọ́ yẹn ti yẹ ìyá ní ó ti ń di nǹkan míì báyìí.
Ọ̀ràn wà lọ́wọ́ ni.
Òun náà dẹ̀ la ti ń fojú rí, torí owó tó lóun ń san ló wá di pé kí kálukú ṣáà máa ṣe content tí ò bá rí o. Pé kó ṣáà sọ̀rọ̀.
Ah, ok.
Ó jóòtọ́ kò jóòtọ́ lórí pé wọ́n fẹ́ gbẹ̀tọ́ wọn lọ́wọ́ Zuckerberg.
Ok, another side of.
Kínní nìyẹn.
Pé ìjọ èlèmi ṣe wá Ìjọ èlèmi ṣe ń wá.
Disadvantage ẹ̀ nìyẹn. Ok.
Èmi ṣe fẹ́ lù Nbẹ dùn kùkù lẹ́nu pé lọ́jọ́ owó yẹn kú òun bẹ́ẹ̀.
Advantage ẹ̀ lèmi wà fún.
Àwọn kan ò mọ̀ ọ́ lò.
Ok, advantage ibẹ̀ lèmi fi ń kí, disadvantage ẹ̀ lẹ́yìn fi ń fẹ́ bàjá.
Lẹ́mi fẹ́ fi bàjá Torí tèmi àti ọwọ́ tí ọwọ́ mi tẹ́wọ́ èmi àti mọ́rẹ́mí Tẹ́wọ́ èmi àti mọ́rẹ́mí bá tẹ̀.
Torí pé lóòótọ́. Ọwọ́ yín ò tiẹ̀ lè tẹ̀. Ọ̀sẹ̀ wà dúró fẹ́yìn.
Àgèjẹ.
Tọ́pọ̀ kún wọn gbọ́dọ̀ kó sí yín lọ́wọ́ gbígbà katapila kọlù yẹn ni.
Yéé, torí òun ló dá wàhálà lẹ́ẹ̀ báyìí lóòótọ́.
Ok. Mo ti rí pé side effect ẹ̀ ní eléyìí tẹ̀ ń sọ yẹn.
Torí irú ọ̀rọ̀ yìí sìn. Torí irú ọ̀rọ̀ yìí ń sìn, ká ní pé kò lówó lórí ni, mi ì rò bóyá máa ráyè máa sọ̀rọ̀ sọkúsọ. Torí sọkúsọ lèmi kélé ìpín alájì.
Òǹkálùkù ní mọ̀ wá ńgbọ́ bá sọ pé bí mo kúkú sọ, kò sí nǹkan tí mo fẹ́ gé níbẹ̀.
Kọ́sà ti wò ó. Torí kí ni wọ́n fẹ́ gbà? Kí ni? Ok, ẹ jẹ́ ká wá dálẹ̀ ká tún ṣàbáyé, alájì. Ká wá sọ pé òótọ́ ni, ká tiẹ̀ kọ́ sọ pé òótọ́.
Pé ẹ̀kọ́ fẹ́ mú láti bẹ̀ yẹn àti Tóyọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ó pé- Ẹ àti torí ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀. Pé bóyá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, pé bóyá òótọ́ ni pé olórí Mariam wọ́n ṣe gbogbo àwọn nǹkan yìí, inú wọn dùn pé wọ́n ti olórí Naomi mọ́ Agodi.
Ẹ̀kọ́ fẹ́ mú láti ibi pé tó bá tiẹ̀ jẹ́ òótọ́ ni.
Pé tó bá tiẹ̀ jó òótọ́.
Ah, Ìyá Èkìtì ti wọlé sórí ètò. Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò Mọ́remí Àjàǹsòrò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, bí mo ṣe wọlé sórí ètò ẹ̀ẹ̀mẹ́fà, tó bá dàbí rọ́, ẹ lè gbọ́ program yìí padà láti bẹ̀rẹ̀ lórí YouTube. Mo ti bá yín kí matron wa ní QH Radio, mo ti bá yín kí Lọ́lí Mama.
Èmi náà ti jíṣẹ́ yín.
Mo bá yín kí Lọ́lí Poppy Mama, mo tún bá yín kí Lọ́lí Pop Pop Mama.
Lollipop pop mama.
Ẹ̀hẹ́n, mo ti bá yín kí Lọ́lí Mama o.
Gbogbo tó bá ti ní
Gbogbo tó bá ti lè háàdì mọ́ lọ́lí àti mama.
Lọ́lí Mama.
Gbo ẹ bá fi lọ́lí mama bread ọ̀rẹ́ ní bá prada.
Bẹ́ẹ̀ ni, gbogbo tó bá ti ní lọ́lì nínú láti kí o.
Ìyá Èkìtì, mo ti bá yín kí lọ́lí mama o, mo ti bá yín kí matron wa o, mo ti bọ́ ń bẹ ẹ̀ ń jẹ́ yín kíkí mọ́ o.
Ah, èmi náà dẹ̀ jíṣẹ́ yín, mo dídí jíṣẹ́ yín fàlájì ni.
Kọ́mọ̀ tó di pé ìmọ̀ tí mo ṣe fún díje bàjẹ́ o. kò jíṣẹ́ mi fàlàjì o, àlàjì ò jíṣẹ́ mi fún lọ́lí mama o.
Kò jíṣẹ́ mi fàlájì. Àti jíṣẹ́ yín báyìí mama.
Ẹja wọn bí tó bọ̀.
Kátẹ̀ wá sọ pé òótọ́ ni pé bóyá olórí Mariam ó dunnú pé bóyá wọ́n ti olórí Naomi mọ́ Agodi. Wọ́n tún wá fi wọ́n lẹ̀, inú wọn ò dùn bọ́n ṣe fi wọ́n lẹ̀. Wọ́n ti bìlíìfù pé bóyá olórí Naomi ń padà bọ̀ ńlé. Kákọ̀ tiẹ̀ sọ.
Ẹ kàn ń sọ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ Assumption nìyẹn.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni. Assumption nìyẹn. Meanwhile, lọ́wọ́ tá à ń sọ yìí, nígbà tí wọ́n fi olórí Naomi lẹ̀, mi ò gbọ́n pé wọ́n lọ sáàfin.
Àbí?
Tó bá tiẹ̀ lọ sáàfin, wọ́n lọ dúpẹ́ lọ́wọ́.
Wọn àti ẹ̀ láàfin ilé ìyá ẹ̀ ni wọn àti ìyá ìjọ gbogbo ilé tiwọn náà lọ ni.
Wọn tún wá Wọ́n gbalé wọn lọ ní.
Ìyá Èkìtì fi Èkìtì sọ̀rọ̀ o.
Wọ́n ní.
Wọ́n ní ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́, ẹ ṣeun ṣeun, mo kí gbogbo yín o.
Ọmọ kọ́tà bá ti ṣí orí kínní, wọ́n á wá sọ jáde.
Èkìtì náà fi kọ lẹ́tà yẹn.
Èkìtì lọ fi kọ́, Èkìtì lẹ́yìn náà fẹ́ẹ́ fi kà.
Wọ́n á kàlẹ̀ Èkìtì.
Ọ̀dà Èkìtì slash Ìbàdàn lẹ́nu.
Mo wọ́n da Èkìtì mo tiẹ̀ lò bí Èkìtì ṣe ń sọ̀rọ̀, mo ń gbọ́ tónú Èkìtì inú tí a kọ.
Nínú tó kọ.
Lẹ́tà yẹn ó ń Èkìtì wà nù.
Èkìtì ẹ ò fi kété sí.
Wọn àti ẹ̀kọ́ bọ̀ bí ẹ ṣe ń kọ́, mò ń rí ibi ọkàn wọn.
Ẹnu tẹ́kìtì kété àbí Èkìtì?
Èkìtì star.
Ó yẹ kó fi kété sí náà sí.
Èrò gbà tí wọ́n wọ́ kété, Èkìtì ni.
Alájì, ṣé
Ẹni pé ẹ̀rí gbọ́ pé ọ̀dọ̀ ní ọ̀fẹ́ náà wá kẹ́rù lọ bí wọ́n ṣe kúrò ń bẹ̀.
bọ́ ṣe kúrò ní Agodi, ṣé tábàtì ẹ̀ ní ká fojú inú wò tí olórí Mariam tó bá tiẹ̀ wá ń dunnú, àwọn tó wá wà ń tọ́jọ́ wà nù lé ńkọ́?
Wọn márùn tó ṣẹ́kù.
Láwọn márùn tó ṣẹ́kù.
Bí n ta dẹ̀ sọ pé iyì kéèyàn máa dùn ní pé à bóyá nìyẹn ò nìkan lọ́kọ ẹ̀ fẹ́, kò wá fẹ́ kẹ́lòmíì wọlé àbí kò fẹ́ kẹ́ni tó ti lọ́wọ́ padà.
Tó bá jẹ́ pé òótọ́ ni, Aláàjì, màá advice, kì í ṣe pé mò ń ṣe advert, màá advice olórí Mariam pé kó lọ wo Seven Doors.
Lẹ́kùn méje.
Ẹ ó wà lórí Netflix, kó lọ farabalẹ̀ kó wò.
Lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, tó bá ti wá wò tán, kó wá padà, tó bá jẹ́ pé òótọ́.
Tó bá jẹ́ pé àti pé kò ń ṣòótọ́.
Níbi tẹ́mi ti wá jókòó sí i pẹ̀lú bẹ́ẹ̀ ṣe
Seven Doors.
Ṣé pé bóyá kí Ọọ̀ni fẹ́yàwó kan sí kan jẹ́ méje lẹ́sọ̀ yẹn?
Narrate
Ṣé kì í six six doors ló ṣe.
N tó fà Ìyẹn six doors ní ti Ọ̀ọ̀ni.
Lọ́sì wà.
Ẹ lọ́sì wà báyìí.
Ṣé bá àǹtí bí yẹn fẹ́ méje ni?
Ah, nígbà tó ti ní ìyàwó àkọ́kọ́ àti ó jọba tán, wọ́n dẹ́ni kó kanlẹ̀kùn méje, kó fẹ́ mẹ́fà sí.
Sí, ah! Ó dùn mí pé ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa olórí Mariam yẹn, ó dùn mí pé kò ń ṣe òótọ́.
Ẹ òun náà ni.
Tó bá jẹ́ pé òótọ́ ni, seven doors lẹ́ẹ̀kan lọ wò.
Lọ́lọ́ wò.
Ṣùgbọ́n torí pé kò ń ṣe òótọ́ kan yà tí six door bá jáde, wọ́n lọ wò.
Sẹ́rí n tó wà lẹ́yìn, èmi mọ̀ pé irọ́ ni. Àwọn tó jẹ́ pé wọ́n ń fi internet tó ṣàfẹ́ fi create content kó lè bá rí views ní gbogbo ohun tó wà nílẹ̀ yìí.
Ẹ Zuckerberg àbíkílẹ̀ à ń sọ yìí.
Zuckerberg.
Ṣé ẹ̀gbọ́n ọmọkùnrin òun ló jẹ́ pé anytime tí nǹkan kan bá ṣẹlẹ̀, òun ló jẹ́ kí gbogbo àṣírí ẹ̀ olóṣèlú máa tú. Ẹ pé kíní rẹ̀ tó dálẹ̀ ló ń tú gbogbo àṣírí.
Ó ń tú gbogbo.
Béèyàn kan wúkọ́ ní anywhere, tẹ́nìkan bá ti lè record ẹ̀ tó jù síbẹ̀ fẹ́m pápápápá, everybody ti copy.
Àmọ́ tó wá wà ńbẹ̀ náà ni pé ó tún wá ń ṣe àkóbá.
Ẹ àwọn ará abilọ́ àìkán máa gé lẹ́nu, àwọn tí ń fẹnu wọn sọ ìsọkúsọ torí pé fẹ́ gbowó lọ ṣúgà.
Ẹ n tó wá wà ńbẹ̀ náà ni wípé a máa rọ àwọn tí wọ́n ń rí sí ètò orí content orí afẹ́fẹ́ pé tẹ́ ẹ bá ti nawọ́ gún àwọn tí yẹ pé Ìsọkúsọ ló ń sọ.
ìsọkúsọ ni ẹ ń sọ. Ẹ bá wọn wá sáìsì wọn.
Ẹ sáìsì wọn, ẹ a nídìí láti fi èèyàn bíi ẹyọ ẹ kásá ní bí èèyàn bíi méje kan.
Mo tiẹ̀ gbọ́ gan pé wọ́n láwọn ọlọ́pàá Nàìjíríà ti ṣòfin kan pé ẹ ń bá ń bú àwọn èèyàn lọ́nà àìtọ́ lórí social media, pé wọ́n ní wọ́n mọ̀ gbé wọn.
Ìyẹn máa wà very important. Kọ́ máa fi wọ́n jófin, tọ́ba tí fi wọ́n jófin, wọn ò ní jókòó ara wọn jẹ́jẹ́, because kí ni olórí Mariam fẹ́ gbà nínú ẹ̀? Ẹ̀yin fẹ̀kọ̀tẹ́lẹ̀, èèyàn mẹ́fà ló wà nílé, ẹ̀yin mẹ́fà lẹ wà nílé already.
Àbí so bàbá kan sọ̀rọ̀ kan, ó lásìkò tóbìnrin bá wà nílé, tọkọ ẹ̀ṣẹ̀ ń prepare mo fẹ́ fẹ́yàwó ni yóò mọ dààmú kó má bọ́ sí, ọlọ́mọdé ò bọ́ sí, ọlọ́mọdé ò bọ́ sí. Ó ní tó bá ti fẹ́ tó di gbẹ̀, Ara máa balẹ̀.
ara máa balẹ̀ ni.
Ṣùgbọ́n time tí wọ́n fẹ́ kejì yẹn gan, wọ́n ní àwọn nǹkan kan bíi
Ó normal.
A tún fẹ́ máa wá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tọkọ wá fẹ́ kó tó jù kan sí gbẹ̀.
Gbẹ̀.
Ṣé ẹni first wife yẹn?
Ìyẹn ti gba kádàrà.
Wọ́n ní yóò lọ sùn ni.
Ó ti gba kádàrà already.
Wọ́n ní second ní ó tó máa tún ṣe
Ló tún máa ṣe bákan bákan.
Hùn, hùn. Tí bàbá bá tààrò pé à, ìwọ náà mà tó ń ṣe hùn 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 gbẹ̀.
Àwọn sẹ́mọ̀ pé ìgbà yẹn ni ìyàwó kejì alọ́báyà ìyá àkọ́kọ́.
Ìyá wa Ìyá wa, ẹ̀ wá rí ni.
Ẹ rí ni.
DJ Basmo tún ti fẹ́ ìyàwó mi.
Ṣé ẹ gbọ́ ẹ bẹ́ẹ̀ mi bó ṣe rí lára tèmi náà nìyẹn, ó ti rí bákan lára tiẹ̀ náà, mo mọ́ra.
Ah, ìyá wa, ẹ mọ̀jẹ̀ mọ̀ ẹ kíláàsì sọ́ọ̀nà ni.
Ẹ ṣé sẹ́mi nú ẹ ni, sẹ́mi nú ẹ, ṣé mo lé ẹ jáde ni?
Nígbà tó dé, kí mo ṣe fún wọn?
Kí ni mo ṣe fún ẹ? Mo tẹ́wọ́ gbà ẹ ni.
Ìyá wa.
Meanwhile, àwọn ìyá yẹn náà máa ń parọ́ o. Ẹ̀yin ìyá ẹ má bínú o.
Ah, àwọn ìyá
Àwọn máa ń parọ́ wa ni, ṣe bí mo gbà ẹ tọwọ́ tẹsẹ̀ náà ni. Meanwhile, Ẹ gbà mí, Mo fi wèrè pọ́ọ̀tì ẹ̀ fún yín.
Ìyá ẹ gbà mí. ó ní kẹ́ ẹ fojú mi rí. Wèrè ẹ wèrè náà ni tó dé náà fi pọ́ọ̀tì ẹ̀ fún wọn náà. Ìyá wa, ẹ gbà mí, ẹ mọ̀jẹ̀ ọ wọlé.
Ah, ṣé kẹ́mi wá lé ni?
Ìgbà tí àfi tó bá lè jẹ́ ń lé wọ.
Tí bá ti lé.
Tí n bá ti lé wọ ọ̀rọ̀, tí n bá ti lé wọ, ìwọ náà lé òun. Á jẹ́ pé èmi nìkan ní tó padà kú
kú nulẹ̀.
Bọ́kọ̀ ṣe wá bọ̀ láti ibi iṣẹ́, tó bá ti gbọ́ nǹkan tó ń sọ, kí lẹ̀ ń sọ?
Irọ́, à ń ṣètò oúnjẹ náà.
Ètò oúnjẹ lẹ̀ ń ṣe. Anyway, ẹ̀yin lè máa ṣètò oúnjẹ.
Èmi ń ṣètò.
Ní tèmi ní sọ fún yín ni pé mo ṣètò ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta.
Irọ́, ìkẹta náà wùlẹ̀ ń sọ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹrin tó ti ń bọ̀.
Ẹlẹ́kẹrin tó ti ń bọ̀.
Ṣe ní orí yín yí ni èmi gan-an.
Aláàjì, ìfẹ̀kàntẹ́lẹ̀, ọ̀rọ̀ Yorùbá náà lè mo máa ń tẹ̀lé ní gbogbo ìgbà, torí ọ̀rọ̀ Yorùbá, wọ́n á lọ, wọ́n á bọ̀.
Wọ́n níbi a bá ti ń sọ̀rọ̀, tá a bá ń ṣàwàdà, àwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan máa ń jẹyọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, ṣé bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin, àwọn ìyá wa lórí ètò yìí, wọ́n mọ àwọn èdè mọ tí ń sọ.
Ẹ ṣe
Ṣùgbọ́n tí ń ṣe ni pé ẹ jẹ́ ká minus àwọn ìyá wa lórí ètò kúrò.
Kò wá sí báyìí lè báwo lẹ ṣe fẹ́ minus?
Àwọn Ìrọ̀ àwọn màmá náà ti mọ̀ pé wo àṣàforíjì aláàjì ni ẹ ṣàjọ sọ jí ó sọ kára rẹ̀ ò fúyẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni máa dùn mí ni pé kò tiẹ̀ sí fún ìyá wa yẹn gan. Ẹ jẹ́ á mú látòrí àwọn obìnrin tí ò dàgbà púpọ̀ ń sìn.
Ẹ ká ti pé àwọn new generation.
New generation.
Àwọn Gen Z.
Ẹ máa gbọ́ o. Ọkọ ẹ̀ fẹ́yàwó mi, ó máa ń bínú gan mọ́ ni, débi pé ó fẹ́ lè poison ọkọ. Ọkọ ẹ̀ fẹ́yàwó mi.
Ó rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
But bàbá tiẹ̀ fẹ́yàwó mẹ́ta.
Mẹ́ta.
Kò kọ̀ bàbá ẹ̀ sílẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò bá bàbá ẹ̀ jà o.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó bá jẹ́ kó fẹ́ ṣe tọ́lọ́hún pé òun ò fẹ́ kéèyàn ò fẹ́yàwó méjì tàbí mẹ́ta, tí bàbá ẹ̀ náà bá ti fẹ́ méjì àbí mẹ́ta, kó sì kọ́ ní bàbá.
Ó yẹ kó disown bàbá ẹ̀.
Àbúrò ẹ̀ tàbí ẹ̀gbọ́n ẹ̀ tó bá fẹ́yàwó méjì, kó mọ̀ kì í mọ́ láyé.
Láyé lọ́rùn.
Ó sì wá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ fẹ́yàwó méjì, òun bá sí, bàbá ẹ̀ fẹ́ méjì mẹ́ta, ẹ̀ jọjà.
Òun bá Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́mọ tí wọn náà wàá fẹ́ tó wá láti fámìlì mi tó jọkọ tiẹ̀, òun nìkan ló dára pọ̀ fẹ́ méjì.
Ẹ ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́, Alájì, ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́.
Ẹ̀yin ìyá ìyá wa ṣẹ̀kú àwọn òbínú tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ tán ìyá wa bíi mẹ́rin la àwọn ọkọ tí wọ́n fẹ́.
Ẹ ntí ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́, Alájì, nǹkan kan máa ń fọ́nì sí mi táwọn bá wá bí ọkùnrin.
Ah, ẹlẹ́ẹ̀kẹta létí ẹ̀ tó ń sọ yẹ.
Tí ọmọ tí
ọmọ tí wọ́n fẹ́yàwó méjì.
Tó fẹ́ kan tó wá ń sọ fún wọn pé mo dẹ̀ rí.
Wọ́n á ní ọlọ́fẹ́ wá ní.
Wọ́n á ní ó máa gbà lọ́fẹ́ wá.
Ẹ wò ó.
Meanwhile, àwọn ò dẹ̀ gbarú ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta lè rán mi létí yẹn, mo ti fi bàbá wọn ṣàpẹẹrẹ. Bàbá ẹ fẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
O kọ̀ sílẹ̀, ò bínú sí.
O kọ̀ sí- Bẹ́ẹ̀ni.
Tọmọ rẹ bá fẹ́yàwó méjì, ẹ bá yẹ ọkọ lọ́mọ ni. Ìyẹn láti mọ̀ pé ẹ wá mọ́mì yẹn, ẹni Ọlọ́run ni wọn o. Ọmọ wọn tó fẹ́yàwó méjì gan-an, wọ́n kọ́ lọ́mọ, ṣùgbọ́n tọmọ tí wọ́n bá dé, àwọn ni wọ́n fìyàwó kejì pamọ́ fún wọn.
Àwọn kan lọ́tún bẹ̀ tó máa sọ pé ikọ̀ ẹni òun di méjì.
Wà á ná Yẹ́mi sí. Lóòótọ́ kọ̀ ẹ́ ká sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹni tó lè fit irú role yẹn.
Àmọ́ rèmi náà ni yóò jẹ́.
Ìrọ̀mọ́rèmí kọ́, àwọn ọba nǹkan jẹ́, mọ́rèmí ọba nǹkan jẹ́. Ṣe rí ẹni tó lè control inú ilé yẹn, everything máa perfect? Ẹ̀yìn ìyálòde ni.
Ìyálóde UK, orí mi máa jẹ ìṣẹ̀ ìyálóde, àwọn ọlọ́mọ mọ̀ọ́rù.
Ṣe rí ìyálòde?
Lọ́mọ mọ̀ọ́rù strategy yẹn gbélé, plan A, plan B.
Àwọn náà fẹ́ dàbí Madam Sajẹ.
Bẹ́ẹ̀ ni, plan A, plan B ni wọ́n máa gbé plan yẹn lẹ̀.
Ẹ wo nǹkan, ìyálòde náà lè fit irú area yẹn.
Ó dàbí pé
Wọ́n á kàn ní àtọ́rọ̀ àwọn onílò àyè wọn ní má idea.
Nítorí
Great grandma làwọn ìyá bọ́ fìtà. Ẹ wọ̀rọ̀ tá à ń sọ yìí, wàláì, tí àwọn ìyá wa àbáwọn obìnrin ayé ìsìn tí ẹ bá ronú tá à ń sọ yìí, wàláì, kí wọ́n túkùn lọ́rùn wa o.
That is it.
Kí wọ́n dàkú, kí wọ́n tú ọkùn lọ́rùn wa o.
Ó tó kùn.
Torí pé bàbá yín fẹ́yàwó mẹ́ta, ẹ kọ̀ wọ́n bàbá o. Kẹ́ ẹ sọ pé, à daddy mi, látẹ̀lé lọ, ìpínyà dé láàrin mi àti torí pé ẹ fẹ́yàwó méjì mẹ́ta.
Torí pé fẹ́yàwó mẹ́ta.
Àbúrò ẹ̀ tàbẹ́gbẹ́ ẹ̀ tó bá jọkùnrin tó bá ti fẹ́yàwó méjì tàbí mẹ́ta, sọ fún pé látòní lọ, tẹ́ fi dálùkì àwọn mọ̀, ẹ gbọ́dọ̀ pàdé mọ́.
Tíbẹ̀ láwò.
Kọ́láǹtì, kí ló dé? Torí pé ó fẹ́yàwó méjì mẹ́ta. Ọmọ yín tẹ́ ẹ bí tó bá ti fẹ́yàwó méjì, ẹ kọ́ lọ́mọ. Ìgbà yẹn látòrí pé ọkọ yín náà tẹ́ wá fẹ́ kọ̀ àbí tẹ́ fẹ́ bínú sí torí pé fẹ́yàwó méjì, láfi pé à mọ̀mí eléyìí tiẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run làwọn ò ti like. Ṣùgbọ́n ẹ gbọ́mọ yín láàyè.
Ẹ gba bàbá yín láàyè.
Ẹ bá gbéyàwó kejì pamọ́. Bàbá yín fẹ́yàwó méjì, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Àbúrò yín ṣe ẹ sọ, ọkọ yín nìkan ló wá rógo.
Lórógo.
Ah, ah, ẹ túkùn lọ́rùn wa o, ẹ túkùn lọ́rùn wa.
Alájì, so ọ̀rọ̀ ká padà sórí ọ̀rọ̀ olórí Mariam, lọ́dọ̀ tèmi irọ́ ni.
Ah, Alájà Bùnmi, wọn náà ti rẹ́rìn yó.
Ah, ẹ wo.
Ẹ túkùn lọ́rùn wa o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ túkùn lọ́rùn wa o.
Ọ̀rọ̀ tí wọ́n yẹn, ọ̀rọ̀ yẹn bó ṣe lọ lọ́dọ̀ tèmi, irọ́ ni. Kò possible pé olórí Mariam máa inú wọn máa dùn pé n tó ṣẹlẹ̀ sí olórí Naomi pé ó máa ipò dùn mọ́ wọn nínú, because tó bá jẹ́ wípé ó ń dùn mọ́ wọn nínú, káwọn náà má wàá gbàgbé.
Naomi. Ah, ah. Ṣé ẹ gbọ́ mọ́mì wa ní Canada?
Kí ló wí?
Ṣé ẹ gbọ́ tí Ní Canada, akí Mrs mọ́mì wa Mrs Adébùkọ́lá láti ẹ bá ń pè.
Ní Canada. Láti Canada.
Canada, ẹni mo ní Canada. Ẹni mo ní
Canada. Ẹ sọ wọ́n krakrakra yẹn o.
Àpolówó yẹn tẹ́lẹ̀, àjọsọ yẹn gbogbogbò ní nǹkan tá a sọ àti kúkúrú kúkú. Mọ́mì wa Mrs Adébùkọ́lá láti Canada, wọ́n ní kí n dákun o. Wọ́n ní gbogbo tá à ń sọ ìdùn o. Wọ́n lọ dàbí pé a fẹ́ jẹ́wọ́ pé ṣé àwọn afẹ́ fẹ́yàwó méjì ni àbí kí là ń try láti sọ. Ah, Ìyá wa, ẹ dákun.
Ẹnu mi, ẹnu mi.
Àwa kàn ń jíṣẹ́.
A kàn ń jíṣẹ́, a kàn ń sọ̀rọ̀ lórí ètò ni.
Ègbé ni fẹ́ tá a bá fi rántí òjíṣẹ́.
Ègbé dẹ̀ ni fún.
Ẹ tí wọ́n jíṣẹ́ tí ò gbọ́.
Tí ò gbọ́.
Káwọn obìnrin náà gbọ́ nìyẹn. Wọ́n rán mi, mò ń jíṣẹ́ ni.
Mò ń jíṣẹ́ ni.
Lórúkọ gbogbo àwọn ọkùnrin.
On behalf of Gbogbo àwọn ọkùnrin.
gbogbo àwọn ọkùnrin.
Ibùkún tẹ́yìn gan bá tún róbìnrin míì tó bá tún da.
Ẹ bá wa.
Ẹ bá wa náwó gan, ẹ̀yin gan ló yẹ kẹ́ hand over pé ẹ lọ́mọ yọmọ yìí dáa, ọmọ gidi ni.
Àwọn obìnrin, àwọn bí ẹ great grandma, àwọn yèyé ọ̀kìn, gbogbo àwọn mọ̀mọ́ yẹn, àwọn alájà, èròǹgbà alájà bòmí lè ṣe irú èmọ̀ ṣe yóò lè dé.
Alájà ní máa ṣàwọn ọmọ tún obìnrin tún lè ṣe.
Àmọ́ ahun yẹn, ahun ò ní dérí àyè mọ̀mọ́ ṣàhùn tẹ̀sán.
Àwọn bọ̀ wọ́n ní àní máa ṣàwọn lórúkọ wọn.
Mọ̀mọ́ ṣàhùn yẹn, wọ́n sọ fún yín pé owó ni mo ní mi ṣàhùn ẹ̀ ṣé mo rí.
Alájì.
Mọ̀mọ́ sọ pé ẹ wá, ṣé tí n bá ní mi ò ṣàhùn.
A ní ṣàwọn ni mí báyìí.
Tó bá jẹ́ pé pọ̀kan mọ́ láhùn.
Mo láwọn. Àwọn ni mí, mo gbà.
Ṣe rí èmi tẹ́ bá wà hùn, ìjàpá gan bẹ́ẹ̀ ni.
Ìjàpá ó ń kọ́ṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi ni.
Tó bá ti jẹ́ pé tọkùnrin, àwọn ni mí.
Àwọn ni mí o.
Àmọ́ tó bá jẹ́ pé ká fowó tọrẹ, owó ni mo sọ fún yín pé ńláwó.
Mi làwọn.
Ayọ̀ mọ̀mọ́ àṣebálà àjà ẹ ṣé wọ́n ní ká lọ gba tírénì mọ́fẹ̀yàwó mọ́kà ni? Èmi lọ sí lọ ní o.
Alájì, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ti sọ wípé ọ̀rọ̀ yìí, a máa kọ́gbọ́n, a máa ṣàwàdà nú ẹ̀, a dẹ̀ máa rí àwọn nǹkan kan kọ̀ọ̀kan tó jẹ́ wípé ó máa dùn mọ́ wa nínú ẹ̀. Òun dẹ̀ làwọn nǹkan tá à ń rí yìí. Inú ẹ̀ náà dẹ̀ láti máa rí òótọ́ ọ̀rọ̀ tá à ń wà. Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ ni wípé lọ́dọ̀ tèmi, èmi ò gba ọ̀rọ̀ yẹn gbọ́. Káṣà sọ wípé ọ̀rọ̀ fake news tá a máa ń sọ lórí íńtánẹ́ẹ̀tì ni. Àmọ́ nítorí ta kàn ń gbéyẹ̀wò ni pé kí ni nǹkan tí kátẹ̀wá sọ pé bóyá ó jó òótọ́, bóyá ó fẹ́ fara pẹ́ òótọ́ ọ̀rọ̀, kí ni nǹkan tí olórí Mariam fẹ́ gbà Nínú ẹ̀.
nínú ẹ̀? Already mẹ́fà ni wọ́n.
Mẹ́fà ni wọ́n.
Kí wàá náà bọ̀rọ̀ tó máa tó.
Naomi jẹ́ èyí tí kìbá dẹ̀ ṣe pé bóyá bí olórí Naomi ṣe ṣe, ó yẹ kó ti pé méje báyìí sí kílẹ̀kùn méje ti pé.
Irú seven door yẹn.
Àwọn nǹkan bí àmọ́ bó ṣe kó bọ̀ ṣe jẹ́.
Seven door.
Àdẹ̀ tí mọ̀ bí bàbá ń lọ 14 àbí 15 báyìí.
Six door ni kí. Hello ma.
Kí gbogbo ilé o.
Mọ́rẹ̀mí.
Kí gbogbo ilé o.
Mọ́rẹ̀mí ti wọlé.
Mọ́rẹ̀mí wọlé.
Mọ́rẹ̀mí wọlé.
À ń gbọ́ yín, màmá.
À ń gbọ́ yín mà.
Hello.
Hello ma, Mọ́rẹ̀mí wà bí tí wọ́n ti lè sọ̀rọ̀ dáadáa.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí, ẹ̀yin ọkùnrin gan lẹ máa ń dá wàhálà ńlẹ̀. Ẹ̀yin ọkùnrin.
À ń gbọ́ yín.
Nígbà tẹ́ bá ti fẹ́ ìyàwó méjì, ẹ máa like kan jù kan lọ. Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ wá kó léjú pé ẹ like yẹn. Ẹ wá kó léjú pé ẹ like ẹni yẹn. Ibi tí wàhálà ti wọlé nìyẹn. The only thing tí èèyàn bá fẹ́ obìnrin méjì, ọjọ́ tẹ́ bá ti mọ̀ pé fẹ́ fẹ́ obìnrin méjì, ẹ máa gbé wọn búra. Ẹni tó bá ti máa ṣe ìkà
Ok, DJ Babs, ẹ máa gbọ́ o.
Mo ń lè mo ń kọ́.
Ẹ̀yin tẹ́ ti fẹ́ fẹ́ méjì kẹ́ máa gbọ́ rọ̀.
Ẹni bá máa ṣe tó bá máa ṣe tó bá máa ṣe ìkà sí ọmọ ilé kejì, ẹ gbé wọn búra. Ẹ dẹ̀ ní láti nífẹ̀ẹ́ ara wọn dọ́gbadọ́gba. Ṣé ẹ rí eléyìí tó ń ṣẹlẹ̀ sí Naomi? Kábíyèsí fúnra ẹ̀ ló fà á. Ó ṣe rí gbogbo àwọn ìyàwó tí kábíyèsí kó jọ yẹn, ó like Naomi bí ẹ̀mí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó like Naomi dákú bó ṣe wà yìí. Ṣé mo pé gbogbo ìdájì nǹkan tí ò ní ṣe, orúkọ Tadé ní káwò ló fi ń dárúkọ. Ókè, ìyàwó téèyàn ò bá like, ṣé ọmọ ẹ̀ máa ń wù ní?
Kì í wúyàn, kódà kó mi máa tẹ̀wá alágbàdo, ọmọ rẹ̀ tẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ ọmọ rẹ̀, ó wúyàn.
Bó ṣe rí nìyẹn. Bàbá Ọ̀jájá ló pọ̀ sí gbogbo wàhálà ẹ̀. Ó kó lójú pé òun fẹ́ràn Naomi. Ogun tó dẹ̀ ń ja Naomi, ààfin yẹn ló wà. Naomi tó dẹ̀ kúrò láàfin, Naomi tó kúrò láàfin tẹ́lẹ̀, kì í ṣèdùnnú ẹ̀. Ta ló lè rí lé ọlá kó sọ pé òun fẹ́ kúrò ńbẹ̀?
Àwọn ẹ̀gbọ́n kábíyèsí ló gbógun ti Naomi láàfin. Gbogbo bó ṣe yẹ kóun pẹ̀lú ọkọ ìjọ máa ṣe ṣe kó máa ṣe, àwọn ẹ̀gbọ́n kábíyèsí ló ń gba wájú tó ń gbè. Ogun yẹn pọ̀ jù. Kí lọ́jọ́ orí ọmọ ọlọ́mọ? Kí lọ́jọ́ orí ọmọ ọlọ́mọ? Òun ló jẹ́ kó kúrò ńbẹ̀ yẹn. But ok, ṣebí nínú oṣù keje ọdún yìí, ààfin ni Naomi wà. Ààfin ló wà. Nǹkan kan ló tún ṣẹlẹ̀ tó fi kúrò ńbẹ̀, torí gbogbo àwọn tó kàn ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ yọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ààfin yẹn. Ìyàwó Ọ̀jájá kan lóyún, ó lọ bímọ sí London. So Ọ̀jájá ò sọ fún Naomi.
Naomi.
Naomi wá gbọ́, inú wá bí, ó wá ní Ọ̀jájá wá bẹ́ẹ̀ pé kó má bínú. Ó ní gbogbo ìgbà tó bá ti lóyún ló máa ń sọ pé oyún òun bàjẹ́, oyún òun bàjẹ́. Òun ni ò jẹ́ kó mọ bóun ṣe lè sọ̀rọ̀. Ìtumọ̀ tó fi pack out kúrò ńbẹ̀ ni Ọ̀jájá àwọn ń bẹ kó tó di pé incident yìí ṣẹlẹ̀. Ọ̀jájá àwọn orí ẹ̀bẹ̀ ló wà tó ń bẹ Queen Naomi. Ó fẹ́ travel, sì sí passport ẹ̀. Ṣe rí rúsídátà wọn wèrè tọ̀ ní kó jọ sáàfin tó ń dá níbẹ̀ yẹn, gbogbo wọn ló ń ṣoògùn sí Naomi, gbogbo wọn. Ilé tó fi kún wa kiri, fi kún wa kiri nínú wọn.
Òun kì yóò kúkú kàfí yìí.
Wọ́n ti rán assassin sí pé kó lọ pamọ́ nínú mọ́tò tán, mọ̀ pé driver ẹ̀ ló wà ń bẹ̀, tó ń lu driver ìbejì àìjẹ kó tó di president yìí, ọmọ 35 kù yìí. Ìkan nìkan gboyè yìí, ọ̀kan nìkan gboyè yèyé lù wà lọ́wọ́ ọkùnrin Naomi kan gbé fóònù. Ṣó possible?
Irọ́.
Naomi ti gbà yẹn náà, ó ti jẹ yẹn náà, ti àjẹmọ́nú nìyẹn.
Ìwọ pápá nù.
Torí Ọ̀jájá Park tí Ọ̀ọ̀ni tó lọ ṣe sákúrẹ́, ṣebí torí ti Naomi ló jẹ́ kó lọ ṣe sákúrẹ́. Ṣebí Naomi, ṣebí ọmọ Ìkẹrẹ́ sọmọ Àkúrẹ́ ni. Ìyá ọmọ Ìkẹrẹ́, bàbá ọmọ Àkúrẹ́. Ṣé kò láìkẹ́ ló jẹ́ kó, ṣé kò rí bòmí ṣe Ọ̀jájá Park sí? Ó tún wá fi dárúkọ Tadé ní káwọ́.
Ẹ ṣe òye Èkìtì.
Ok, lẹ́yìn yẹn, ìkan lára ìyàwó ẹ̀ tó bímọ fún àdúgbò táládùúgbò ti sọ ọmọ tó ti sọ orúkọ àdúgbò ẹ̀ tẹ́lẹ̀ lórúkọ, ló bá fi wèrè tó wá lọ sọ orúkọ àdúgbò yẹn láwọn ọmọ ẹ̀. Ẹgbọ́rú ẹ̀rí àdúgbò tó ti wà níbẹ̀ kan tó fẹ́ tàdúgbò gan ti ń gbórúkọ. Wèrè wèrè pọ́nbélé làwọn tó jájá kó sáàfin yẹn, wèrè. Ogun Ọlọ́run ló dẹ̀ máa borí gbogbo ogun Ọlọ́run ló máa borí gbogbo wọn. Ogun Ọlọ́run.
Ah, ok, ẹ ṣeun mà.
Ogun Ọlọ́run ló máa borí gbogbo wọn. Ẹ ṣé jàre, ẹ má bínú, inú kíláàsì mo wà.
Àti mo ti rí, mo ti rí.
Àti rí.
Ẹ rí i pé Yékìtì gan ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àti akúkú ti fìyẹn sójú òpó lẹ́ngbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Yékìtì ti gba ojú agbo mọ́ wa lọ́wọ́. Kákàsáré fẹsẹ̀ kan délé iṣẹ́ Kíbla Time nígbà tá à ń retí kọ́ọ̀lù.
Ẹ jẹ́ ká sáré débẹ̀.
Yékìtì ní ẹ̀yin ọkùnrin gangan, ẹ̀yin lolójú kòkòrò.
Sẹ́ẹ̀rì mo Alhaji.
Ẹ̀yin lẹ máa ń nífẹ̀ẹ́ kanjú kan lọ. Ṣé ẹ rí téèyàn bá ibi tí ọ̀rọ̀ yẹn, téèyàn bá mọ̀ wọnú ẹ̀, ọ̀nà ọ̀rọ̀ yẹn mọ̀ jìn.
Ọ̀nà ọ̀rọ̀ yẹn jìn lóòótọ́, Aláàjì.
Ó jìn díẹ̀. Wọ́n ní ṣé rí ọ̀rọ̀ yẹn fẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ó fẹ̀.
Ìjà agbóhùn tí ìyá òkè fẹ́ sọ náà, ọ̀nà ọ̀rọ̀ yẹn fẹ́ níbi tọ́rọ̀ tiẹ̀ ń lọ yìí, ọ̀rọ̀ mọ̀ gbẹ̀yàn nù ni o. Àfi kó lu ẹ̀ mọ́ sọ̀rọ̀ torí àyè yẹ òkè.
Bẹ́ẹ̀ ni, agùntàṣọ lò.
Kó lu ẹ̀ máa lọ.
Kó ló ẹ̀ má padà máa mọ
Kó lu ẹ̀ máa lọ rógo yèyé òkè o, because ibi tí ọ̀rọ̀ yẹn, ibi ọ̀rọ̀ yẹn dé dúró ń sìn.
Aláàjì.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àti nǹkan tí ẹ lọ́ọ̀ mà.
Hello, kábíyèsí.
Ah, ẹ wrong number lẹ́pẹ́ máa ó.
Kábíyèsí ò sí nílé. Ṣé a ní Àfihàn nílẹ̀ rẹ̀?
Yèyé ọ̀kín. Yèyé ọ̀kín. Hello ma.
Kábíyèsí.
Ah, ibi yèyé ọ̀kín wà yín lẹ̀. Ṣé ẹ gbọ́ mà?
Mo ń gbọ́ yín clearly.
Ah, mo ní Aláàfin Ọ̀yọ́ tuntun, wọ́n ṣe ìdádé fún ẹ ní ibẹ̀ kọ́ lẹ́ ń pè.
Ibẹ̀ kọ́ lélẹ́yìí.
Wrong number lẹ́ ń pè mà.
Àwa náà ti jọba ní kéré.
Ah, àti ẹ̀ tí ìjọba.
Àti ẹ̀ tí jẹ.
The number you are dialing is currently switch off.
Lórí WhatsApp.
Ẹ ṣe màmá Èkìtì, mo kí yín o.
Yes, ma.
Tónu.
Ìyé Èkìtì.
Mo kí everybody o.
Ẹ̀yọ́ ọkùnrin ẹ̀ sùn níbi orí efó lo.
Ẹ Ẹjọ́ ti rán náà o. Ẹ mo tún fẹ́ forúkọ, mo fẹ́ forúkọ kan kún orúkọ ayé kò tán.
Ah, ok.
Ayé kò tọ́ Sàǹtó.
Ayé kò tọ́sà tó gbà ẹ̀.
Ní Sàǹtó lẹ́mú rẹ̀ fẹ́ kẹ́ bá wa wá dádì wa, àwọn dádì wa kan, kẹ́ bá wa fún wọn lórúkọ Agbọ̀rọ̀dù.
Agbọ̀rọ̀dùn lọ́kùnrin.
Lọ́kùnrin.
Àti jẹ́ lọ́kùnrin àti jẹ́ ń wí tèmi.
Àti ẹ̀ tí ní agbọ̀rọ̀dùn ní UK ní bàbá yẹn, bàbá wa, bàbá pastor.
Bàbá pastor ni.
Pastor Israel, UK ni wọ́n wá alágbọ̀rọ̀dùn lọ́kùnrin.
Òkè bá wa wá jẹ́ ń wí tèmi.
Jẹ́ ń wí tèmi. Ok, á jẹ́ pé ẹ ti fẹ́, ẹ tó ti fẹ́ sọ̀rọ̀ tá àjì ò sọ̀rọ̀ nìyẹn o.
Jẹ́ ń wí tèmi.
Bàbá, ẹ kú wá wí tẹnu yín gbà náà.
Bẹ́ẹ̀ ni, jẹ́ ń wí tèmi. Ẹ ṣé, God bless you, Alhaji. Ẹ kú àtàárọ̀, mo kí gbogbo lé.
Yes ma.
Ṣe rí eléyìí tẹ́ mú wá fún wa? Ṣe rí yẹn rí pé mo ti sọ lórí program yìí pé ibi tí àwọn ọba wa, ibi tán bára wọn dé, òun ló jẹ́ kán máa rí wọn fín. Nígbà tí Buhari, tẹ bá rántí, tí wọ́n máa sáré lọ sí Àbújá, tán máa lọ ṣe sáńkàdédè sáńkàdédè. So wọn ò jẹ́ kí wọ́n rí ọba Yorùbá bíi ọba aládé mọ́. Ọba social media ni àǹtòkùnbọ̀, ọba Tòkunbọ̀ ní gbogbo àwọn ọba Yorùbá. Torí náà, tán bá tí nǹkan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ti bi ìsáná mú ògùn jẹ. Tí ẹyẹ ò bá ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn ké bí ọmọ ènìyàn, kí nǹkan kó ṣe dáadáa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká padà sí orísun wa, ibi tí àwọn ọba yẹn bọ́n ṣe yàn wọ́n. Tá bá dẹ̀ continue báyìí, ẹ rí i pé àwọn ọba ò ní lágbára rárá, wọn ò ní lágbára. Ok, tó bá jẹ́ pé wọ́n ṣe é ní bí ìgbà wáṣẹ̀, ní ìgbà tèmi mọ̀, tó máa ń jọba, Ifá ló máa ń yan ọba. Gbogbo ilé àwọn ọba yẹn, wọ́n á kó wọn jọ, wọ́n á dẹ̀ yan Ifá. So ẹni tí Ifá bá mú nínú ilé yẹn, tó yẹ yín, òun ni ó máa jọba.
Ifá original.
Original Ifá.
Ifá, ẹ ti gba Ifá original, kì í ṣe àwọn náà mo sọ yìí, kì í ṣe Ifá tó kún bọ o. Ẹ wá rí i pé nígbà yẹn kò sẹ́ni tó lè fojú di ọba. Tí ọba bá pàṣẹ báyìí, ó pàṣẹ nìyẹn. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú, tí ọba bá dìde báyìí, ó dìde nìyẹn. Ní ìgbà yẹn, sẹ́yìn gbọ́ kan máa gé orí ọba wa nílẹ̀ Yorùbá nígbà yẹn?
Irọ́, irọ́.
Sẹ́yìn gbọ́ kan jí ọba gbé? Ibi tó yẹ ká ti máa bẹ̀rẹ̀ sí ní wò ó nìyẹn pé àwọn ọba wa ẹ̀ wọ́n ti fira wọn wọ́lẹ̀, wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe, òun lójú wọn ṣe rírì kúrì. Ta ló ń jẹ́ Boko Haram níbi tí ọba wà? Ee, láyé àtijọ́, Boko Haram yẹn, wọ́n á ní kó wọlẹ̀, wọ́n á ní kó wọlẹ̀ bí àrá, á dẹ̀ wọlẹ̀ bí àrá. Wọ́n á dẹ̀ mú igi, wọ́n á gbígi síbẹ̀ yẹn tí wọ́n á lè mọ̀ pé ibi tí wọ́n ní kó wọlẹ̀ sí nìyẹn. Ẹ jọ sí Ọlọ́run, ṣé yẹn ń ṣẹlẹ̀ mọ́? Torí pé kí ni? Wọ́n ti fira wọn wọlẹ̀. Tí kì í bá ṣe yẹn ni, ọba Yorùbá ò lè máa lọ sí ọba Ìlọrin àbíbo nìyẹn, kó máa ṣe sáńkàdìdì, kó máa kúnlẹ̀ fún obìnrin. Lè mímọ̀ tó ń kúnlẹ̀, mímọ̀ pọ́kùnrin náà tó ń kúnlẹ̀. So honestly, so àwọn ọba wa ti bà wá lójú jáde, ti pariwo títí, a ti pariwo pariwo, wọn ò gbọ́. Ṣe ti wá rí sìn tó ń fẹ̀rẹ̀ rẹ wa lára? Ṣe rẹ̀ tí wàá rí nǹkan tó wá kó bá wa nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba wa? Òun ni ìlú tí mo wà yìí. Ìlú tí mo wà yìí, wọ́n ti gba gbogbo àṣà, everything lọ́wọ́ wa. Ẹ rí i pé bá ṣe ń jẹ ọba nílẹ̀ Yorùbá náà ń jọba nílùú yìí. Àwọn gba gbogbo àṣà wa, àwọn wá ń lò ó, wọ́n wá gbé pàǹdà fún wa. Pàǹdà yẹn làwa wá ń lò, because ìgbà tí queen wa kú, ẹ rí how many days ló gbà kan tó sí ni. Ìgbà tí queen wa kú, wọ́n ṣe ètùtù. Ẹṣin kan báyìí wà tó máa ń tẹ̀lé, ẹṣin funfun kan báyìí tó máa ń wà tó máa ń tẹ̀lé. Wọ́n lò ó fún ètùtù. Ìgbà tí king náà tún fẹ́ wọlé, wọ́n tún ṣe the same thing.
The same thing.
Bọ̀ kí ló wá ń ṣe àwa? Ok, ọba Ọ̀yọ́ náà jẹ́ ń sìn, ṣé ó máa lọ sí ìgbàlẹ̀? Ẹ bá ẹ sọ fún mi, ṣé ó máa lọ sí ìgbàlẹ̀?
Tó lè lọ pẹ̀lú.
Ṣé ó máa lọ ṣe gbogbo òrò tó yẹ kó ní kó ṣe? Ṣé ó máa ṣe? Ẹ tó bá ti ṣe, gbogbo wàhálà tá a máa rí náà nìyẹn. Òun náà ni wá padà sórí ti Ọọ̀ni of Ifẹ̀. Mo ti sọ so many times lórí program yìí wípé tó wọn bá ṣe bó ṣe yẹ kán ṣe, kò ní rí bó ṣe yẹ kán rí. Ẹ rí i pé gbogbo àwọn Tòkunbọ̀ gẹ̀ ní ọba ń gbé, tí wọn ò ṣe ní gbègbèkúgbè. Tó bá yẹ pé wọ́n béèrè lọ́wọ́ alálẹ̀, tọ́jú fá sílẹ̀, tọ́jú gbogbo ẹ̀ sílẹ̀, wọ́n á sọ pé eléyìí o, ẹsẹ̀ ò da, eléyìí o, ẹ má ṣe. Tó bá yẹ pé ìyàwó méjì ló yẹ kó bá fẹ́, wọ́n á ti sọ fún pé ìyàwó méjì ló yẹ kó fẹ́ o. Wọ́n á ti gbé ifá julẹ̀, á dẹ̀ ra jókòó sórí méjì. Àwọn wàhálà dẹ̀ ni ẹ̀ dẹ̀ mọ̀ pé ilé olórogún, ilé olórogún, ilé ogun ni. Ilé ogun ni. Sọ ogun tí Naomi tó ń fèsì nìyẹn. Ilé olórogún, ilé ogun ni. Ah, ṣèbí inú ẹ̀ láti jáde, Ọlọ́run ni ò pa wá. Tó yẹ yín, ilé olórogún kò sí bó ṣe lè láìka ara wọn tó.
Tó yẹ yín, wọ́n sì máa bínú. Tí ọmọ ìyàwó tó bá ṣe dáadáa ní school, ọmọ ìyálé á bínú. Tọmọ ìyálé èyí tó ń fẹ́ lé tó bá ṣe dáadáa, ìyàwó àkọ́kọ́ á bínú. Wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣògùn síra wọn. Ẹ wo Orogún Adédìgbà, fíìmù yẹn tí bá wò báyìí máa ń jókòó fún àtò máa ń amaze mi ni. So ilé olórogún, wàhálà ni. So nǹkan tí Naomi ń go through nìyẹn. So gbogbo nǹkan tó dẹ̀ sọ nípa Ọ̀ọ̀ni, èmi ò rò borí bẹ́ẹ̀. Mi rò láti ìgbẹ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ program yìí, àti tẹ̀sán lákọ̀ọ́kọ́ o, àti tẹ̀sán lẹ́lẹ́kejì o, mi rò borí bẹ́ẹ̀. Mi ò bú Ọ̀ọ̀ni, mo mọ̀ pé Ọ̀ọ̀ni ẹ̀ ń rí i pé máa ń sọ, mo sọ wọ́n lórúkọ, mo ní Solomon ni wọ́n, King Solomon ni wọ́n, onígba oní 1,000 ní concubine ṣé yẹ yín ni wọ́n. So mi rò bí Ọ̀ọ̀ni lè ṣerú nǹkan báyẹn fún Naomi, honestly. Àwọn tó dẹ̀ ń jealous, ẹ jẹ́ kó máa jealous. Tó bá yá, wọ́n ní ojú oró ló ń lékè omi, òṣì bàtà ló ń lékè odò. Ẹ ó máa lékè wọn náà ni. Kò sí bó wọn ò bá lé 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 lé, ó máa lékè wọn.
Tó fẹ́ jọ bí ọ̀fọ̀.
Yèyé ọ̀kìn.
Yes sir.
Ẹ máa ń pọ̀fọ̀ díẹ̀díẹ̀ ní àbí bò wàhálà tí wọ́n ṣe sí báyìí.
Wọ́n ti ń pọ̀fọ̀.
Ẹ ṣé kò nìyẹn?
Ọ̀fọ̀ ni torí mi gbọ́ pé wọ́n lẹ̀ ìgbọ̀n tiẹ̀ ti ní ìgbọ̀n tiẹ̀ ti ní ẹ̀ ń gbé ẹbọ sí junction bìkan ní àdúgbò kan UK.
Ṣẹ́sẹ̀ Bíbélì. Ṣẹ́sẹ̀ Bíbélì. Ṣẹ́sẹ̀ Bíbélì lọ kóòtù.
Ṣé yèyé ọ̀kìn ọ̀mọ̀ ń pa kínní ìwà yìí?
Ẹ iye yóò kì í ṣe ẹsẹ̀ Bíbélì lẹ kóòtù yẹn ni.
Wọ́n lójú oró ní lékè omi.
Òsì bàtà lílé lékè odò.
Òṣì bàtà ló ń lékè odò.
Ṣẹ́sẹ̀ Bíbélì ni.
Kò yàtọ̀ Bíbélì o, ìgbà wáṣẹ̀ ni o, ìgbà wáṣẹ̀ ló máa ń sọ. So lágbára Ọlọ́run, ẹ̀ Naomi ló máa lékè gbogbo wọn. Oríyọmí ló máa lékè, Ìmọ́lẹ̀ ló máa lékè.
Àmín, àmín.
Ẹ jẹ́ káwa kún fàdúrà. Lágbára Ọlọ́run, kò ní ṣẹlẹ̀.
Àmín.
Ọba ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kò sí nǹkan tó lè ṣe sí i, wọn ò lè lé lọ. Ó ti bímọ fún ẹni tó bímọ fún yàn kúrò lálẹ́ ẹni.
Ó kúrò lálẹ́.
Forever. Kọ́lọ́run dẹ̀ bá wa tọ́jú Adéníkáwò, kọ́lọ́run bá wa tọ́jú ẹ̀, kó gbó, kó tọ́, kó ṣe nǹkan kọjá ti bàbá àti yẹ. Àdúrà táwọn máa gbà nìyẹn. So I rest my case. Ẹ ṣé Àlàyé.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà, yìí ọ̀kan.
Lásùn.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin díje bàbá, ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan, bí ẹ̀bí ṣe wà lọ́wọ́ àwọn ọkùnrin míì tí wọ́n máa ń gbéyàwó kan lé jújù kan lọ, Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé gbà míì wà, bí obìnrin bá ṣe rí ni yóò sọ bọ́kùnrin ṣe máa nífẹ̀ẹ́ rẹ̀.
Bàbá. John, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún mi, ṣé obìnrin méjì wà? Ìkan wà, ó ní inú fùfù tóun ní àti bóun ṣe máa bínú, ó ní bàbá òun lòún fi jọ. Ìkan dẹ̀ wà, gbogbo nǹkan tóun máa ń ṣe ni pé báwo lòun ṣe máa fi ọkọ lọ́kàn balẹ̀.
Wọ́n lọ́kàn balẹ̀.
Ẹ dákun, ṣé ọkọ máa nífẹ̀ẹ́ wọn the same?
Same.
Ẹnìkan ń gbé lẹ́mìí gbóná.
Èèyàn kan ń gbé ń gbígbóná, èèyàn kan ń gbé ń tútù.
Àsìkò gbàtẹ́lẹ̀ bá gbẹ̀mí ẹ̀ gbóná, eléyìí máa bu tútù sí i. Kódà kán fi oògùn ṣe, kò lè nífẹ̀ẹ́ wọn bá kankan náà.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Hello.
Ọ̀rọ̀ ni.
Hello.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o. Aláàjì yẹ wo, àwa nìyẹn. A kú ètò, a kú iṣẹ́, a kú gbìyànjú.
Àwa nìyẹn.
DJ Babs J.
Bàbá.
DJ Babs J.
Bàbá.
The one and only DJ Babs J.
Bàbá.
DJ Babs J, ẹ má worry, ẹ̀yin tèmi, èmi tí yín, ẹ fi Aláàjì àti màmá yányán lẹ̀.
Ẹni pé mi ò pé yányán tù wọ́n torí ọ̀rọ̀ àárín yẹn ò fẹ́ yé mi.
Àwa la máa get wọn láti.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnba, ẹ dákun, ẹ má fi tèmi sí o.
Ah, ah,
Ìyá yányán ló gba yányán wọn sọ́wọ́ òkè ṣe.
Ẹ rí màmá, ẹ̀yin wà, ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀ àtijọ́ ìjọ ẹ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ fọkàn fún mi.
Fọkàn fún mi yẹn.
Ìtẹ́mi kan wò ni pé bó o ni wọ́n ṣe fìyàn jẹ lè mọ̀ mú tí ó tún máa dún sẹ́ríkì.
Ẹ má worry.
Ẹ̀yin odidi Ọ̀túnba àlù.
Ẹ̀yin àti màmá yányán, èmi àti yín ti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Ẹ má worry, a máa wá orúkọ tó nice kan sìn, àwa náà máa tó wá oyè tó nice.
Lẹ́yìn Ọ̀túnba, kí lè fẹ́ fún ẹ lẹ́yìn Ọ̀túnba?
Ẹ̀yẹ má worry, a máa fi kún Ọ̀túnba yẹn ni.
Ẹ̀dà àti gbọ́.
Àtijọ́ tẹsẹ̀ bọ́. Ok, lẹ́mi akó ètò ó tó.
Àwa nìyẹn o.
Ẹ bẹ́ẹ̀ ni bàbá.
So akó iṣẹ́, mo kí ààyè gbẹ̀ngbẹ̀ náà, mo dẹ̀ kí gbogbo lé o.
Yes, sir.
A kú gbìyànjú and a dẹ̀ kú oríire tí tàwọn Mr. Oríyọmí.
Ọ̀túnba, ṣe ẹgbọ́n kankan sìn, mọ̀mọ́ yányán ní payment ló bá dé o.
Payment ló bá dé. Wọ́n ti, that's the same thing tó sọ tẹ́lẹ̀, wọ́n ti sọ tẹ́lẹ̀. Èmi mọ̀mọ́ máa sọ̀rọ̀ payment ni.
Ẹ ó ti tán, oníyanyan oníyanyan ti gba yányán nìyẹn.
Èmi mọ̀mọ́ máa no
Òun kankan ti yan.
Oníyanyan of yányán.
Ó ti gba yányán.
Àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà sí.
Bá a ṣe ní Aláàfin of Ọ̀yọ́, Olúbàdàn of Ìbàdàn,
Now
Ìbàdàn.
oníyanyan of yányán, wọ́n ti gba yányán.
Yányán tí QH wọ́n ti gba yányán.
ṣẹ́rí a ṣe máa ẹ má worry. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ fún yín pé nígbà tí ọjọ́ ń bọ̀ lólúwa wí, a máa rí address issue yìí.
Bẹ́ẹ̀ ni.
Èmi tí
Bẹ́ẹ̀.
Tó àmọ́ retí ọjọ́ náà.
mo sọ fún yín lélẹ̀. A máa rí. Ṣé wọ́n ti fúnra wọn lọ́yọ̀ǹda yányán tù? Ẹ má fi nǹkan tọ́ mi lẹ́nu wò. Ẹ fún mi ní yányán tù.
Ẹ tún wá gbà á, ẹ fi nǹkan tọ́ mi lẹ́nu wò tán.
Ẹ tù. Ẹ béèrè tuntun, ẹ béèrè tuntun gbà yẹn o. Ẹ béèrè, ẹ wá mú nǹkan fún mi. Lẹ́yìn tẹ́ ti wá mú fún mi, ẹ wá ní ẹ wá gbà padà o.
Ẹ̀wọ̀n.
Kémi ṣẹ̀ṣẹ̀ wá ṣe, kémi ṣẹ̀ṣẹ̀ wá ṣe irọ́. Tẹ bá fẹ́ gbà nǹkan, tẹ bá fẹ́ gbà nǹkan tẹ fẹ́ gbà yẹn, ẹ wá dá kinní yẹn padà. Ẹ kọ́kọ́ dá padà nà.
Ẹ ìgbà bá wá fún tẹ̀ sanwó ńkọ́?
Ẹ ó dà.
Ẹ gẹ ṣé wọ́n ti fún mi tẹ́lẹ̀ ni?
À ń rò pé ó yẹ kẹ́ ẹ ṣe nọ́mà ni.
Ṣé ti rí ibi tí mo ti sọ pé ẹ̀yin, ṣé ti rí ibi tí mo ti sọ pé ẹ̀yin méjèèjì ẹ jọ wà papọ̀ ni? Èmi máa ń mú àwọn èèyàn tó ẹ jọ wà papọ̀ ni.
Èmi ọjà mo ti dákẹ́ o, ẹ jẹ́ ń dákẹ́, èmi ti dákẹ́.
Lẹ́ṣẹ̀ ṣe lọ́ọ̀yà fún wọn, ẹ continue, ẹ continue.
Èmi lágbẹjọ́rò. Àmọ́ rẹ́rìn ni.
So it is well.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Inshallah, inshallah. Ẹ̀rín náà lọ̀rọ̀ wa màmá já sí ní orí platform wa.
Àmín o. Àmín.
So as I was saying, mo dẹ̀ kí everybody o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, rival mi, yeye, ẹ jọ̀ọ́, ẹ yé béèrè scores mọ́. Ẹ jọ̀ọ́.
Màmá gan ṣe ti gbà fọlọ́, wọ́n ti gbà fọlọ́, wọ́n rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí apá àwọn ọ̀ka Amẹ́ríkà.
Gone are the days, gone are the days tó jẹ́ pé a máa ń fún yín díẹ̀díẹ̀, a máa ń fún yín díẹ̀díẹ̀. Ṣe gbogbo last year, sometimes of bóyá first second month nínú 2024, a sì máa ń fún yín, a ti gbà nǹkan wa tán, a ti gbà tán lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́ yìí òtútù wà, àwọn èèyàn wà lé.
So Aláàjì, mo
Ok, bóyá òtútù ní.
Òtútù wà, àwọn èèyàn wà lé. Àwọn èèyàn wà lé.
òtútù mú lọ́dọ̀ wa náà. Tí bá ká lórí fídíò kan ni mò ń pè, ni mo pè yín sí ni, tí bá ṣí kámẹ́rà mi sẹ́yìn, ẹ máa rí snow níta tó wà ńlẹ̀ńlẹ̀. Òtútù mú lọ́dọ̀ wa náà.
Ah.
Ah.
Àjọ òjò òtútù jọ mú gbogbo wa papọ̀ ni. So lábẹ́ bẹ́ẹ̀, Aláàjì, mo apologize. Mo gbọ́ the last, mo gbọ́ program kan, but mi ò lè contribute tí tẹ́ni àwọn some people complain pé mo sòyìnbó, kọ́ má bínú. Tẹ bá notice, tẹ bá lọ wo àwọn nǹkan tí mo ti sòyìnbó yẹn, à ń sọ àwọn ọ̀rọ̀ kan tó wà tó jẹ́ kí n wà emotional gbà yẹn, kọ́ má bínú. But ẹ jọ, ẹ bá ń fi àǹtí Mọ̀dínà, ẹ bá fa àǹtí Mọ̀dínà lẹ̀.
Mm.
Èmi gbọ́ Yorùbá dáadáa. Àǹtí Mọ̀dínà lẹ̀, ẹ jẹ́ kí ṣe é pé ẹ má lé àǹtí
Àti pé àti mọ̀dí náà wọn ọmọ kọ́ láti ẹjọ́ ilé òótọ́, wọ́n lọ ń practice Yorùbá ni wọ́n wá mọ̀, wọ́n á bí mọ́mí wọn pé mọ́mí ẹ̀jọ́, téèyàn bá fẹ́ pòwe lórí program, tá a bá fẹ́ pòwe, bò láṣẹ pòwe náà.
Ẹ má lé àǹtí Mọ̀dínà, ẹ má pé a máa ní ìdúró wọn náà. Àǹtí Mọ̀dínà lọ sọ́jọ́ kan wípé táwọn bá mú Kàrímọ́, àwọn máa nà blue black.
Eh.
So a ní ìdí wọn, a ní ìdí wọn sínú sí.
Bẹ́ẹ̀ ni, a nídìí wọn.
So ẹ jẹ́ a máa manage díẹ̀ díẹ̀. Ibi tá a bá ti manage díẹ̀ díẹ̀, àwọn náà wọ́n máa get ẹ̀.
Bẹ́ẹ̀ ni. A máa mọ́ wọn lára. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So lábẹ́ bẹ́ẹ̀, everybody. So program tẹ́ gbé wá ní ṣe ìlú tá ti wá bó ṣe bó kò make any sense kí obìnrin wà ní èèyàn tí ò sí nílé ọba gan sef, wọ́n fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin.
Mm.
Kò nídìí pé kò dẹ̀ sí ibi tí inú irú àwọn ibi environment bẹ́ẹ̀ náà kò sí tí yóò ṣe ní sí ẹ̀tanú, à ń jowó ara ẹni, this and that. But ó jẹ́ ní space ààfin tó wà yẹn o, ó jẹ́ kí oníkálukú ṣẹ́rí Mrs Naomi, ẹni yẹn ti bá ṣe máa ń sọ all the time, ká máa kọ́gbọ́n, ká máa kọ́gbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tá à ń discuss, ká máa kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn, bóyá ká ní woman yẹn, ṣé nǹkan tá là fi jù wá lọ ní wípé nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2 minutes sísìn tá à ń sọ̀rọ̀ à ní mọ̀, nǹkan tó fi jù wá lọ nìyẹn.
Mm. Àmọ́. Mm. Bẹ́ẹ̀ ni.
Ká ní woman yẹn mọ̀ wípé àwọn máa ní case tí wọ́n ní yìí, Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba béèlì wọn yìí, bóyá wọn ò ní bọ́ sórí social media nígbà tí wọ́n kúrò nílé ọba.
Bẹ́ẹ̀ni.
Bóyá ẹni yẹn á kọ̀ kúrò nílé ọba, á kọ̀ lọ jókòó wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́jẹ́, because kíní yẹn ò dá lóòótọ́. Kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń gbé wá. Àwa tí anybody ò mọ̀, àwa tí anybody ò mọ̀ ní next street lẹ́gbẹ̀ẹ́ lè wa, tí anybody ò mọ̀ gan sef, a bọ́ sórí social media lọ máa tú gbogbo ọ̀rọ̀ life wa. Á bèlè ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìlú ló mọ̀ yín. It is a very wrong thing. Kálukú kí n báyàwó jà, kíyàwó bọ́ sí social media, kọ́kọ́ máa bọ́ sí social media ká máa tú àṣírí ilé wa, it's not good. Kí gbogbo wa máa kọ́ ká máa lórí wọn tí wọ́n ní ká là bá wọn yọ kọ́ yanjú gbogbo ẹ̀kọ́ wá sí pé anybody padà lọ sí inú sẹ́ẹ̀lì mọ́. Issue ọ̀rọ̀ Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká padà sórí orí ètò wa. Mo gbọ́ wípé ọmọ olórí burúkú yẹn tó tí Mohbad tó ṣe mistake fi ṣèyàwó, pé ó sọ wípé bàbá Mohbad ni wọ́n dá òótọ́ ni ó fi ṣe tí ó bá ṣe mistake, èèyàn fẹ́ wo ọmọ yẹn níyàwó ni. Ní bàbá Mohbad ló ń dá DNA dúró nítorí pé ìwọ lọ ìkíní ló dúró títí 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 tó ló ò ṣe dúró tó dúró tipẹ́tipẹ́ tó sọ pé ò ṣe DNA yẹn gan sef, ó fún wa ní concern tó ń sọ pé kọ́ ti wá lọ ṣe DNA. Bàbá oníbàbà sọ pé àwọn ò wà interested nínú ibẹ̀ yẹn, let's go to UCH nìbàdàn. Ó ní ìwọ ní ò lọ sí UCH, ó dẹ̀ ní pé ìwọ lọ, ó ní àwọn ló ń dá DNA dúró. Now àwọn lọ́yẹ̀ wọ́n write lọ́yà bàbá Mohbad, àwọn lọ́yà bàbá Mohbad, àwọn náà wọ́n respond, but I see some part of that letter táwọn some part of that people tó respond sí lẹ́tà yẹn tí wọ́n sọ wípé àwọn ò represent bàbá Mohbad mọ́. Alhaji, ẹ jọ̀ọ́, I'm using this opportunity láti béèrè lọ, láti request pé ẹ jọ̀ọ́, ẹ bá wa contact.
Àwọn wo ló làwọn ò represent bàbá Mohbad mọ́?
I forgot the name of this one last wọ́n láwọn ọ̀rẹ́ nínú lẹ́tà yẹn tí mo kà earlier lẹ́ni.
Ṣé lọ́ọ̀yà bàbá àgbàlagbà yẹn ló sọ bẹ́ẹ̀?
I'm not sure, kò ń ṣe lọ́ọ̀yà Taiwo or something tí mo rí.
Ṣé kò ṣe lọ́ọ̀yà Odùmọ̀ṣù tẹ̀lé wà ní UK?
I'm not sure.
Lẹ́yìn ìgbà yẹn, ṣé bàbá tibí wà ní bàbá sáànù yẹn ni?
Ṣé kò ń ṣe ṣé ti ní other side tọmọ yẹn, kò ń ṣe bàbá yẹn ló kọ lẹ́tà fọmọ yẹn, orúkọ míì ló kọ lẹ́tà fún ní lọ́ọ̀yà lẹ́ni tó ń ṣe lọ́ọ̀yà fún tó ń kọ lẹ́tà fún ọmọ yẹn lẹ́ ń béèrè lọ́wọ́ mi yá mi.
No, ta ló lóun ò represent ẹnìkan mọ́?
Lọ́ọ̀yà bàbá Mohbad.
Lọ́ọ̀yà bàbá Mohbad láwọn ò represent bàbá Mohbad mọ́.
Èwo nu wọn?
Bẹ́ẹ̀ni.
Ok, màá béèrè, á béèrè lọ́wọ́ wọn, àwọn máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni. So but ó ti yé yín ni mo ṣe ń béèrè pé kẹjọ kẹ bá wa béèrè lọ́wọ́ wọn ibi tí ọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ DNA, lórí ọ̀rọ̀ gbogbo kinní yẹn in general, so that a lè gbájúmọ́ nǹkan tí à ń gbájúmọ́ kí kálá ṣe ní rọrùn fún wa.
Àmín.
So ẹ ṣé gan, mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ọ̀túnba gbogbo lé. Ẹ ṣeun gan ni sà.
Olùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà.
Ah, DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ yìí ó kẹnu.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kíní ọ̀hún, ẹ bá ní kẹ́ ẹ mọ̀ sọ lọ, yóò já síbòmí.
Ó máa já síbòmí ni ọ̀làjì torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ok, wọ́n ní Odùmọ̀ṣù ni o.
Wọ́n ní Odùmọ̀ṣù lọ́nà òun represent.
Ẹ wọ́n ní Odùmọ̀ṣù ló lóun represent wọn. Ok, ká máa wo, ká máa wo. Ok.
Àwa máa ṣe àwọn necessary ìgbésẹ̀ tó yẹ ká ṣe.
Ok, Odùmọ̀ṣù náà pé ó ti di ọ̀nà méjì tí mo ti gbà kọ́ yẹn. Wọ́n ní Odùmọ̀ṣù. Hello. Hello, ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ kú ètò.
Àwọ̀ wa nìyẹn, bàbá.
Ẹ ṣeun. Ẹ jọ, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ jọ.
Àwọn daddy wa lélẹ̀. Wọ́n ti wà.
Ẹ jọ, ṣe rí àwa èèyàn, Ohun tí a bá mọ̀, ká má máa sọ síta lórí afẹ́fẹ́. Ṣé ẹ rí àwọn tó wà ní diaspora, ohun tí wọ́n bá ti mọ̀, ká má máa sọ mọ́ lórí afẹ́fẹ́ nípa ọ̀rọ̀ Naomi. Àwa tá a wà nílé la mọ̀ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ti ń ṣe láyé yìí, tó bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, ó ti tán. Ọtí ìwọ tí o mọ̀ wípé o fẹ́ lọ sílé ọlá, wàá rí ìyọnu ọlá. Ìwọ tó mọ̀ pé o fẹ́ jẹun nínú ọlá, wàá síbí ẹ̀ á gùn tí wàá lè bẹ́ṣù jẹun. Ìwọ tí o gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó ní o fẹ́ fẹ́ olórí, nǹkan tó ju olórí rí, ojú ẹ̀ gbúdọ̀ rí. Kò sí bó ṣe lè rìnrìn àjò náà, ojú ẹ̀ gbúdọ̀ rí. Nǹkan tí ojú ọba bá ti rí, ojú ìyàwó ọba gbúdọ̀ rí. Wọ́n dẹ̀ ní ọba ó ba lérí ohun gbogbo.
Gbogbo, bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè wa ní Nàìjíríà, ní Yorùbá wa, àwa ní àdá. Nígbà tí ọmọbìnrin yẹn fẹ́ fẹ́ kábíyèsí, kò yẹ ká jẹ́ kó fẹ́ kábíyèsí rárá. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe ó dáa, kó fẹ́ kábíyèsí, torí ẹ̀sìn tọ́mọ yẹn gbà ó yàtọ̀ sí ẹ̀sìn tó bá gbà.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ ká jẹ́ kó tẹ̀ fẹ́ kábíyèsí àtọ́làtọ̀ tó dẹ̀ fẹ́ tó fi bí ọmọ fún. Tẹ́rí kan táwọn èèyàn bá tán sọ lórí afẹ́fẹ́ gbà míì, irọ́ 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 pọ̀ ní díẹ̀. Kò sẹ́ni tó mọ bí ààfin yẹn ṣe rí. Everybody ló sọ̀rọ̀. Àwa tá a wà nílé la mọ̀ bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀. Ọmọbìnrin yẹn òun ló lẹ̀bi. Nǹkan tẹ̀mí kì í sọ o. Tí tọmọbìnrin yẹn tó bá mọ̀ wípé òun fẹ́ kọ Ọ̀jájá sílẹ̀, ó máa padà, á padà di ọmọge. Bóyá lọ gbọ́mọ ẹ̀ fún èèyàn ni tá a sọ̀rọ̀ ẹ̀ di ọmọge. Tó bá ti ṣeé ṣe fún ajẹ́pọ̀ ti kọ Ọ̀jájá sílẹ̀. But láì ṣe yẹn, bàbá, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín sà. Owó wo lọ̀jájá ná? Ẹ sọ fún mi. Ṣebí owó onílẹ̀ lọ̀jájá ná? Ṣé owó tó ná fún Naomi kì í ṣowó onílẹ̀ ni? Ó bọ́ sórí afẹ́fẹ́, ó sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà. Kì í ṣọba yẹn ló sọ̀rọ̀ sí àwọn onílẹ̀ ni Naomi sọ̀rọ̀ sí, torí ẹ̀sìn tó gbà.
Kíní yẹn dùn àwọn èèyàn gan.
Ẹ̀sìn wa
Bí ìgbà téèyàn yẹ̀yẹ́ èèyàn ló jọ o.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ̀yẹ́ ọba yẹn, ó yẹ̀yẹ́ àṣà
Ojú àwa tí ọba pé ọmọbìnrin lọ tún láti ní tàṣà.
Yorùbá Ẹ̀sìn burúkú, ẹ̀sìn kẹ́sìn, ó wá gbilẹ̀ lórí, ó fi ba gbogbo ẹ̀ jẹ́. Àwọn afọbajẹ náà wọ́n ń wòran, wọ́n ń wò, wọ́n wòran. Tó bá tẹ̀ fẹ́ kọ́ kó láàfin, kó lọ wọ́ọ́rọ́wọ́, ó ní ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni. Ta ni? Nígbà tí wọ́n da oṣù sílẹ̀ tó forí ẹ̀ kọjá, ṣé kò
Wọ́n á rò pé ebo orí lẹ́lẹ́bọ tẹ́lẹ̀. Àwọn èèyàn ní ebo orí lẹ́lẹ́bọ tẹ́lẹ̀.
ṣé kò ní lẹ́bọ tẹ́lẹ̀ ni? Ṣé bàbá ọmọ yẹn kò gbà kó kúrò ní pálásì? Bàbá ẹ̀ kò gbà, ìyá ẹ̀ ló gbà. Ìyá yẹn dẹ̀ lè kú ẹ̀dá. Nǹkan táwọn èèyàn bá ti mọ̀ náà máa sọ lórí afẹ́fẹ́. Ok, tẹ́ ẹ bá lọ́mọkùnrin, tẹ́ ẹ lọ́mọkùnrin, ṣebí orúkọ ọmọ yín ọkùnrin lẹ máa fi sí property yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ so ìdí nìyẹn tó fi forúkọ ọmọ yẹn sí gbogbo tó ń ṣe bó ṣe wà yẹn. Tí Ọ̀jájá tó bá kọ́lé mílíọ̀nù sí Àkúrẹ́, sí Èkìtì, owó onílẹ̀ ló fi kọ́. Tí Naomi bá ná nínú owó yẹn, problem ló máa create ilẹ̀ fúnra ra ẹ̀, because ó ti sọ pé ẹlẹ́bọ ni. Ó dẹ̀ ná lówó ẹlẹ́bọ yẹn. Ta ló mọ Naomi tẹ́lẹ̀? Ta ló mọ kò lẹ̀ ní Ọ̀yọ́? Ṣèbí ìgbà tó dé ààfin ni wọ́n mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Olórí olórí tó rẹwà, ṣé ẹ ti mọ̀ tẹ́lẹ̀ rí ni?
Irọ́.
Ẹ ti ṣe rí rí ni?
Irọ́.
Ẹ Fúnra yín ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ á sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ pé kí wọ́n mọ Naomi, wọ́n mọ kúnlẹ̀ ní Ọ̀yọ́. Ìgbà tó fẹ́ kábíyèsí ni wọ́n mọ̀ pé kábíyèsí. Inú ọba yẹn bàjẹ́, ọba yẹn jáde, ó ṣe birthday fún ara ẹ̀, kò rí ènìyàn. Inú ẹ̀ bàjẹ́. Nísìnyí tó wá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣe bí tí ọkọ̀ọ̀kan bá rí rere jèrè ní igba ọkọ̀ á lọ.
Ó máa lọ o, ó máa lọ o, ó máa lọ. Òótọ́ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ilé ayé àdìtú ni o.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi dẹ̀ ni.
Ṣé mo pé a ti sọ náà pé lábẹ́ bó tilẹ̀ wù kó
Kí ló
wọ́n ti fẹ́ wọlé padà.
Àwọn tó wà ní diaspora, wọn ò mọ anything. Information ni wọ́n fún wọn. Irọ́ dẹ̀ náà pa fún wọn, náà fi ń gbowó lọ́wọ́ wọn pé wọ́n fún wọn ní information. Detail information fún yẹn máa ń láyé yín straight to the point, but mi ò ní ìdí ẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn mọ̀ ẹ̀, àwọn tó kọ́ sọ ṣe bí Naomi ti kúrò láàfin kí kábíyèsí tó fẹ́ ìyàwó. Ó lè máa yàlè, but ẹ̀ ó ti kúrò láàfin kó tó di kó mú ìyàwó wọ ààfin. Ẹ́ so gbogbo ilé tó ṣe wá sọ pé kábíyèsí ló ṣe, ọba balẹ̀ ohun gbogbo. Tó bá pàṣẹ pé Naomi ò lè kúrò láàfin, kò lè kúrò, kò lè kúrò, kò lè kúrò mẹ́. Tó bá pàṣẹ, kò sẹ́ni tó lè yí padà. But torí pé ọba yẹn ó lójú àánú pé kó jẹ́ kó filẹ̀, jẹ́ kó máa bá kádàrá tẹ̀lé, tó bá wù kó máa lọ. Tó bá sọ pé kò síbi tó ń lọ ní èní yìí, kò lè lọ sí anywhere. Ó wá lọ sọ pé ọba ẹlẹ́bọ, àìmọye kan tí wọ́n ti sọ. But at the end of the day, ẹ wo bàbá, ẹ jẹ́ kí n fẹ́, because ọ̀rọ̀ yẹn máa ń rùn èmi nínú tí bá ti ń gbọ́.
Ẹ ṣeun sir.
Ó máa ń rùn èmi nínú.
Ẹ ṣé gan.
Ẹ wo, ó dàárọ̀ sà.
Ó dàárọ̀ bàbá, ó dàárọ̀ sà, ẹ ṣé gan sà.
Ibi ló máa ń pa wá bákan náà, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa Tí nǹkan mi bá ṣẹlẹ̀, ẹlòmíì ò wò ni pé ah, tó bá yẹ pé mi ni nǹkan báyìí ní í ṣe.
Jura wa lọ, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ ni.
Hello sir. Ó ṣeé ṣe kó jẹ́ pé ilẹ̀ máa jẹ́ the last caller. Ẹ kún ọkọ̀ àǹtí Kúdí.
Mo kí ní ẹ̀kọ́ ètò.
Àǹtí Kúdí ńkọ́?
Kò sí problem.
Àǹtí Kúdí ńkọ́?
Àti Kúdí àjọ wà lẹ́kọ̀ọ́ náà ni o. Wọ́n já mọ́là dúdú wa o.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Mò ń dá yín lọ́rùn, mo sọ pé àǹtí Kúdí wà tó mẹ́kì àmàlà dúdú fún mi.
Bó o ní sẹ́ ẹ jẹ́ ṣé ẹ fún yín pọ̀ mọ́?
Mò ń gbọ́ yín o.
Mọ̀mọ́ kíká.
Àlàáfíà làwà o. Àlàáfíà ọmọ kíkà gangan ni mò ń jẹ lọ́wọ́ o. Ọmọ kíkà gangan òun ni mò ń jẹ lọ́wọ́.
Ok, ó dà bẹ́ẹ̀.
Àlàáfíà ló wà, ẹ ṣeun gan.
Yes sir.
Aláàjì.
Yes sir.
Mo fi ẹkú ètò.
Àwa nìyẹn bàbá.
Níjọba jẹ́ ìṣàlàáfíà lẹ́wà.
Ọpẹ́ ní fọ́lọ́run bàbá, bẹ́ẹ̀ ni à ń gbúròó bàbá.
Ayé bọ̀bọ̀ ńkọ́?
Wọ́n wà bẹ́ẹ̀.
Àlàáfíà ló wà.
Adúpẹ́ bàbá.
Ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ jẹ́ kí n rọra já sétò fẹ́rẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Fẹ́rẹ́fẹ́ ìbá wọ́n ìwé lọ́ọ̀gì ni o.
À ń gbọ́ yín bàbá, à ń gbádùn yín.
Aláàjì.
Yes sir.
Ẹ rí ọ̀rọ̀ Queen Naomi pẹ̀lú bàbá wa Ọ̀jájá. Ọ̀jájá kejì sí ilé ọba ẹni ìtàn. Yorùbá ní ẹjẹ́ á ṣe bó ṣe yẹ kán ṣe é tó bá ó rí. Ta ni ẹni tó fẹ́ dá sínú ọ̀rọ̀ tọkọtaya? Kò sẹ́ni tó fẹ́ dá sínú ọ̀rọ̀ tọkọtaya.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá dá sínú ọ̀rọ̀ tọkọtaya, ẹni yẹn òun ló sì máa kó rí ara rẹ̀ ṣe. Lódodo ọ̀fẹ́ jẹ́ ká bára wa. Bí ó ń bẹ ní orí púpì níbi tó ti ń ṣe ìsọjí.
Tí wọ́n kọjá pẹ̀lú kọ́ńfọ̀ wọn, tí wọ́n rí ọmọbìnrin yẹn, ọba wa Ọ̀jájá kejì ó ń ṣe wípé wọ́n rọ̀yàn lọ bá Queen Naomi o. Fídíò ọ̀rọ̀ tí mo sọ yìí, fídíò ẹ̀ wà ní ta o. Nígbà tó kọ́kọ́ rí Queen Naomi o, bàbá wa padà lọ sí ìjọba fúnra wọn ni dírẹ́fà wọn gbé wọn padà lọ síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ pe ọmọbìnrin yẹn, wọ́n ránṣẹ́ sí i. Àwọn oníṣẹ́ wọn, wọ́n dẹ̀ lọ pe ọmọbìnrin, ọmọbìnrin dẹ̀ tẹ̀lé wọn wá sí ìdìmọ́. Ní ìgbà tó ọmọ ẹ̀ dẹ̀ wá bá wọn, wọ́n jọ sọ àsọyé. Ṣùgbọ́n mọ́mì wọn bí dáàdì wa tí wọ́n sọ̀rọ̀ sọ láìpẹ́ yìí sí, wọn ò ní ṣe ọ̀rọ̀ sọ. Kí ẹ ní ilé ọlá, ilé ọlá kún fún ìjọ̀gbọ̀n pẹ̀lú òun ìdààmú ni o.
Bẹ́ẹ̀ni.
Ilé ọlá tẹ̀ ń wò yẹn, tó o bá tó bẹ́ẹ̀ má tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ti láyà akẹ́bọ̀jẹ, má gbé gẹ̀ẹ́sì, má tẹ̀rí sí. Queen Naomi ó sá fún orí ẹ̀, ó sá fún ẹ̀mí rẹ̀. Ó fẹ́ kí ọmọ ẹ̀ fún jẹ́ ìgbọ́rọ̀ mi.
À ń gbọ́ yín, bàbá.
Ó fẹ́ kí Queen Naomi kò fẹ́ ọba lọ́rọ̀ yàn. Queen Naomi kò fi ìgbà kan, kò fi ìgbà kan ní gbogbo àkókò yẹn, kò fi ìgbà kan ní kò fẹ́ lọ fẹ́ ọba, nítorí ó ti ru ọjọ́ ọ̀la ẹ̀. Ṣùgbọ́n ìyá tó bí Queen Naomi, òun ló pa Queen Naomi sínú ìdààmú. Ta ni ẹni tó ń fẹ́ ìyàwó ọba tí ọba bá kọ̀ sílẹ̀? Ìdí tí mo ṣe sọ fún yín pé kò sí ọba ní ilẹ̀ Yorùbá mọ́, kò sí ọba kankan ní ilẹ̀ Yorùbá mọ́. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní tó jẹ́ àwọn ọmọbìnrin tí bàbá wa Adéyẹmí kejì Aláàfin wọn fẹ́ kán tó fi ayé lẹ̀. Ẹ wo bí gbogbo àwọn ọmọbìnrin ẹ bọ́n ṣe tú sílùú, tó ń ṣe òṣì kiri, tó ń ṣe ohun tó wù wọ́n kiri. Tó bá jẹ́ pé kí ọba kó sì wà ní ilẹ̀ Yorùbá bí ọba ṣe ń wà gbọ̀ngàn, ọkùnrin wo ló gbójúgbóyà tádọ̀ fẹ́ gun orí ìyàwó ọba? Wọ́n bá ti fẹ́ ẹ, ó wà láàfin, gbogbo nǹkan tó o bá fẹ́ àti á máa pèsè fún ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó yẹ kó ṣẹlẹ̀ láàrin Queen Naomi pẹ̀lú ọba Adéyẹyè nìyẹn. Ṣùgbọ́n kò sí ọba nílẹ̀ Yorùbá mọ́. Mo sọ́ni o, kò ń ṣe pé mo fi ń ba Queen Naomi lórúkọ jẹ́ o. Ẹ wá wo ìgbà tí Queen Naomi tó fi ṣe àfihàn lẹ̀ tí yóò sì sí ní ọ̀nà ọba yẹn mọ́. Obìnrin wà ní tó máa ní kó òun dá wà láti ìgbà yẹn sí àkókò yìí. Gbogbo nǹkan yẹn, ó ní nǹkan tó ń tún ṣe lára ọba, ó lè ní nǹkan tó ń bàjẹ́ lára ọba.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ rántí ayẹyẹ kan tí wọ́n ṣe, bẹ́ẹ̀dẹ̀ ni wọ́n ṣe, tí Queen Naomi tó kúnlẹ̀ níwájú ọba, ó ń ṣe àdúrà kíkan kíkan fún ọba Adéyẹyè Ọ̀jájá kejì Ilé-Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣe àdúrà fún wọn, ó dẹ̀ tó ń ṣe àdúrà wípé kí olórí kó máa pọ̀ sí láàfin. Olórí dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ wo gbogbo àwọn obìnrin tó wà láàfin yẹn, èwo ló nífẹ̀ẹ́ ara wọn? Oníkálukú sa ògùn bí ọba Adéyẹyè Ọ̀jájá kejì ó ṣe máa nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni ti tọ̀hún wọ́n ṣe máa
Bẹ́ẹ̀ni.
nífẹ̀ẹ́ ní ti tọ̀hún bẹ́ẹ̀ ni. Obìnrin dá nínú ààfin, ẹ sọ fún wọn nínú ààfin, Ifá ló máa sọ fún wọn. Gbogbo àwọn obìnrin tó kó sílẹ̀ yẹn, wọn ò fi ipá, wọn ò fi tọ ọ̀nà wọn tí wọ́n sínú ilé lórí ọba ní ẹja sọ. Ó kù díẹ̀ káàtó. Èmi ò dá sínú ọ̀rọ̀ tọkọtaya o. Bàbá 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 ní ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Orí adé, èmi ò sì tẹ́yìn o. Àsọyé tó lè wúlò fún bàbá wa àti fún Naomi òun là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ní àtúnṣe bá.
wà láti ọ̀dọ̀ Ọlọ́run, kí àwọn àgbààgbà Ilé Ifẹ̀ kí wọ́n dìde. Kò ní kí Queen Naomi kó kàn sínú àfihàn sílẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyàwó wo ló fẹ́ dé lẹ́yìn tó máa ní kó máa borí? Wọn ò lè borí wọn.
Wọn tiẹ̀ lè borí.
Queen Naomi ti ó ti ó ti ó ti wọ́n ti bí àròlé ọba lọ́la.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bí fún ọba wa Adéyẹyè. So lórí ìyẹn, títí wa ni wípé kí ọba wa Ọ̀jájá kejì, ọba wa Adéyẹyè, kí wọ́n mọ ọ̀nà tí wọ́n máa tọ̀ pẹ̀lú àwọn àgbààgbà Ilé Ifẹ̀. Kí Queen Naomi ti máa padà sí abẹ́ òrùlé wọn. Nítorí ohun tó yẹni ló yẹni, ó fún ọrùn kò yí adìyẹ. Ó lè tún yí adìyẹ fún ẹni tó bá máa fà báyìí lójú máa Gbogbo inú tí ọba ń bí sí Queen Naomi ṣe nítorí pé ó yẹ̀yẹ́ wọn tí ọ̀rọ̀ ẹ̀ jáde sí social media tí ó dẹ̀ yẹ kó dẹ̀ rí bẹ́ẹ̀.
Lójú máa ti o. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba á bá wa ṣe é ní àṣeyànjú ẹ̀já fìyẹn lẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláàjì díje bàjẹ́.
Bàbá.
Ọ̀rọ̀ bàbá Mohbad nípa ikú Mohbad. Mo sọ ní ìjẹta, mo ló dára kí bàbá Mohbad kó tètè jáde kó fún wa ní ọ̀sẹ̀. Ó tó ti bí pé olè tó yẹ kí bàbá Mohbad mú, olè yẹn ló máa dìde, ló máa bẹ̀rẹ̀ sí fi ìrántìrà la bàbá Mohbad lára.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá Mohbad ò bá tètè ṣe nǹkan tó yẹ kó ṣe, kí wọ́n pe àwọn lẹ́gà tó ojú ọ̀nà tó tọ́. Kẹ́ ẹ rí
Hello sir.
Ọmọ tó ń pè ní Wùmí bàbá Mohbad la bàbá Mohbad kẹ̀dẹ̀ ní wọ́n sọ fún wọn, gbogbo aráyé ló ń gbọ́ lórí platform kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Báwo bá mọ́lẹ̀ òdodo ọdún mọ́. Inú yín tó dùn ládùn jù.
Ṣé lè bá wa reposition ara yín? Network yẹn ń ṣe bákan bákan sà.
Ẹ ti bẹ̀rẹ̀ sí sọ wí lọ́lọ́run ṣèyànú.
A ti ń gbọ́ yín báyìí.
Hello, ẹ ti náà ni.
A ti ń gbọ́ yín báyìí.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín báyìí bàbá, a ti ń gbọ́ yín.
Hello sir.
A ti ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Ẹ ti ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín báyìí sà.
Ẹ ṣeun. Ok sir. Ok. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá Mohbad ń sọ. Ìgbà tí àwọn ẹ̀ka fi kú pa ọmọ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí rí mọ́tò gùn. Wọ́n bẹ̀rẹ̀ sí lóúnjẹ àtìlẹ̀ tẹ̀ a máa fi ọwọ́ bò jẹ.
Bẹ́ẹ̀ni. Network yẹn.
Àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Hello sir.
Aláàjì mi. Ẹ ṣeun gan.
Hello sir. Yeah, bẹ́ẹ̀ ni, network yẹn ni ó ń ṣe bákan bákan. Ẹ wá bá a ṣe ní ẹ tètè round up ẹ.
Ó bá
Bẹ́ẹ̀ ni.
Kọ́kọ́ tó tí mo fẹ́ jẹ́ kí bàbá Mohbad kí Liam dúró, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan ẹ ló ń ṣe okùnfà tí gbogbo ìdájọ́ Mohbad ṣe ń ṣe tó ṣe ń falẹ̀ tó. Tí wọ́n dìde tí ọmọ yẹn, gbogbo ara ọmọ bí ọmọ yẹn bó ṣe gbé Liam gbogbo ìta lọ. Tó kọ́kọ́ ń sá kiri tẹ́lẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ló gbójú gbóyà ló wá ní pé yes, bàbá Mohbad ló ń ṣe ìdènà bí wọ́n ṣe tí ì ṣe nǹkan yẹn. Kí bàbá Mohbad dìde, tí wọ́n gbé àwọn negative wọn dìde, wọ́n lè wọ akàn kó lọ gba ọmọ yẹn, kí gbogbo wọn àti Wùmí o àti Liam o àti bàbá Mohbad o àti ìyá Mohbad, kí wọ́n lọ síbi tó ti máa ṣe díẹ̀ ọmọ yẹn, káàtì ẹ̀kọ́ kọ́ mọ̀ pé yẹn yànjú. Ṣé private autopsy pẹ̀lú toxicology tí wọ́n bá lọ kó fún wa ní update lé lórí. Tí ó bá tiẹ̀ tí ìjẹ́ pé yẹ̀sì ọkùnrin ọ̀nà tí a fẹ́ gbà ibi tí ọ̀rọ̀ bá ti ṣe kí bàbá Mohbad tí wọ́n jáde tí wọ́n fún wa ní update. Kí bàbá Mohbad kó má tẹ ojú wa mọ́lẹ̀ fà á. Ìlú Èkó ni mo wà, ẹ má jẹ́ n parọ́ fún yín. Èmi máa ń fi ọ̀rọ̀ ara ti tèmi lẹ̀, máa ń tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́rọ̀ gan gidi. Mo sọ fún bàbá Mohbad, mo ní àwọn àfẹ́kẹ́ ìpàdánù ọmọ mi ìmọ̀ àwọn gan dàda sínú ọ̀rọ̀ mú ikú Mohbad lọ́kùnrin lóbìnrin, a ní fojú sunkún ọmọ wa. Ṣùgbọ́n ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ pe ọmọ yín, ọmọ tó ń pè ní Àdúrà, ọmọ ẹ ti ṣe tá àti sọ̀rọ̀. Mo Àdúrà ti ṣe tá àti sọ̀rọ̀, ọmọ tẹ́ ẹ bí ni, ẹ pe ọmọ yẹn lẹ́yìn kan Ọlọ́run kan, ẹ jẹ́ kí ọmọ yẹn kó jẹ́wọ́ fún yín. Ọmọ yẹn ló mọ gbogbo ikú tí Wùmí tó fi pa Mohbad nínú ilé. Ọmọ ń ṣàlàyé fún yẹn ní nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Mohbad, ẹ ṣe ojúṣe, ẹ ṣe ohun tó tọ́ fún wa. Ṣẹgbọ́n, ẹ má fi ọ̀rọ̀ sáà bí ahọ́n sọ. Ẹ ti fẹ́ bẹ́ẹ̀ ti fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Bàbá Mohbad, ẹ jáde, ẹ ṣe àtúnṣe. Ẹ ṣe wọn Aláàjì.
Ẹ ṣé gan sir. Yes sir.
Ayébọ̀bọ̀ mo sí yín o.
Yes sir.
Ẹ máa dé tò lọ.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Hello Jagun. Hello. Ẹ̀yin lẹ máa jẹ́ last caller wa. À ń gbọ́ yín bàbá.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Wọ́n ní ẹ káalẹ́ sà, ẹ dẹ̀ kú ètò sà.
Àwa nìyẹn.
Mo kí everybody.
Yes sir.
Mo kí gbogbo àwọn family. Mo kí gbogbo family tí ó ṣe ètò lápapọ̀.
Yes sir.
Yes sir. Ẹ jẹ́rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Naomi pẹ̀lú ọba tó ń sọ jẹ́rí ẹ lójú tèmi, tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, ẹ máa rí pé ilé ayé ti change.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé ti change, gbogbo nǹkan ti change gan, torí pé kí ni ẹni tá a pè lọ́ba, ẹni tá a pè ní ọba ẹ́, so ta ló lè gbójú gbóyà tó máa lóun fẹ́ fẹ́yàwó ọba? Olórí wo ló máa lóun gbójú gbóyà tó máa lóun fẹ́ kúrò nílé ọba again? But nísìnyìí ilé ayé ti yí dà, gbogbo nǹkan, gbogbo wọn pátápátá àti Ọ̀ní o àti everybody o, ṣé Fá ló yàn wọ́n ni? Nígbà tí ó ṣe Fá ló yàn wọ́n, so báwo ni wọ́n ṣe fẹ́ níyàwó tó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu? Kò possible. Kó ló yàn wọ́n náà. Nígbà tí ó ṣe Fá ló yàn wọ́n, ẹ èyí Naomi, ṣebí Naomi ṣé nàbọ̀ ọba ni Ọ̀ní ni kó tó fẹ́ ṣé
Ó tó fẹ́, bẹ́ẹ̀ ni.
Kó láti lẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ókè bàbá ẹ̀, bàbá òkè kọ́tà á sọ wípé bóyá ẹ̀sìn tó gbà, ìyá ẹ̀ ẹ̀sìn tó gbà, bàbá ẹ̀, bàbá tó bí ìyá ẹ̀ ńkọ́? Ṣé kò mọ irú ẹ̀sìn tó ń sìn ilẹ̀ Yorùbá ni? Ṣé kò mọ irú ẹ̀sìn tó ń sìn ilẹ̀ Yorùbá ni? So ilé ayé ti yí padà náà, because ìgbà tí ó ti ń ṣe wípé Ifá ló yàn wọ́n síbẹ̀, báwo ni gbogbo nǹkan ṣe ní máa dàrú? Nǹkan máa dàrú. Nǹkan máa dàrú. Òkè ìwọ tó jáde, ìwọ tó péré níyàwó ọba, ìyàwó ọba, ó pọ́ sórí social media, òun sọ wípé ọba ẹlẹ́bọ nílẹ̀ Yorùbá. Ta ló bí ẹ? Ta ni bàbá ẹ tó máa bọ́ sórí social media tó máa ní ọba ẹlẹ́bọ? Ẹni tó fi pé ọba ẹlẹ́bọ yẹn ló máa fi padà. Ó ní mọ̀gbà tó máa sáré wà fi padà, tó máa wá kúnlẹ̀, tó máa wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. But ńgbà tí gbogbo nǹkan ti yí padà, tí nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ mọ́, bẹ́yẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku, so
Àmín.
Ẹgẹ́ gbogbo nǹkan ti yí padà. So bó bá ṣe gbà, ibi tó bá kọjú sí náà la máa bá wọn kọjú sí.
Bẹ́ẹ̀ni.
Òdodo wọn ní ibi tó bá kọjú sí la máa bá wọn kọjú sí. Ọ̀rọ̀ tèmi ò jù yẹn lọ. Ṣé rí lórí ọ̀rọ̀ bàbá Mohbad?
Hello.
Lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ bàbá Mohbad tó ní pé èèyàn kan bú bàbá Mohbad, pásítọ̀ ṣẹ́gbọ́n mi. So pásítọ̀ yẹn, bíbú tó ń bú bàbá Mohbad, ṣó ti yé?
À ń gbọ́ yín.
Bíbú tó ń bú bàbá Mohbad ni wípé nǹkan tó ń try láti sọ, ó ń jẹ́ kó máa yé wa wípé bàbá Mohbad wòlíì ni. Ṣó ti yé? Wòlíì ni bàbá Mohbad. Nǹkan tó ń try láti jẹ́ kó yé bàbá Mohbad ni pé reason tó fi sọ wípé mọ̀kú tó pa ọmọ ẹ̀ ni wípé tó bá mọ̀ wípé òun need justice fún ọmọ òun, gbogbo èyí táwọn ìjọba fi ń fi ṣe rédèrèdè, kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn wòlíì ẹgbẹ́ ẹ̀. Wọ́n máa wòlíì tó lè péjọ, wọ́n mọ̀ gbèsè tó lè gbé báṣìírí àti fi tú tipẹ́. But wọ́n ní bàbá Mohbad ò wá after yẹn. Reason yẹn tó fi sọ wípé bàbá Mohbad mọ̀kú tó pa ọmọ ẹ̀ tó wọ́n kàn fẹ́ máa dàwá ríboríbo ni. Òun ló yẹ kí pásítọ̀ yẹn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, because ẹ mọ̀ wípé ok, wọ́n sọ pé kí babaláwo kọ́ pé ikú bọ̀ ni babaláwo ni ọmọ babaláwo kú. Kọ́ sọ pé wọ́n pa ọmọ babaláwo, ọmọ babaláwo, wọ́n pa ọmọ babaláwo. Ibo la ti gbọ́? Ẹni tó dọ̀ wà kò ní ṣerú ẹ̀
Kò ní kò tiẹ̀ ní kíje.
Nǹkan tẹ̀lé ni kó tó àwọn wòlíì ẹgbẹ́ ẹ̀ lọ, kó gbé gbèsè lé ńlá tó gbèsè kó gbélé lórí. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń tọ́ láti sọ nìyẹn. Kò ń ṣe pé wọ́n mìnà láti máa sọ pé bàbá Mohbad ló pa ọmọ ẹ̀. No, wọ́n ń tọ́ láti jẹ́ kó yé mi wípé tó bá ṣe pé ó ní òtítọ́ àti òdodo, ó nídìí ikú, ó fẹ́ nídìí ikú tó pa ọmọ ẹ̀, ó fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, because àwọn ìjọba wọn ti fẹ́ máa dá ríboríbo. Kí bàbá Mohbad náà kọ́ gbégbèsè, káwọn náà dìde. Irú àdúrà tó náà ti petition, àdúrà wà nulẹ̀ nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ẹ lè máa expect yìí pé àwọn tí ò kì í ṣe family Mohbad, àwọn nìkan wá sọ nǹkan tó ṣẹlẹ̀ jáde. Tí ìyàwó ẹ̀ bá sọ̀rọ̀ wípé nǹkan báyìí ló ṣọkọ mi, àdúrà tó wà nulẹ̀ tó já gúrú ẹ̀ gangan, tó fi lè lajúlẹ̀, tó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tí ò dẹ̀ fi lè sọ̀rọ̀ jáde, tí ò fi lè sọ̀rọ̀ jáde, tó wá ní káwọn ẹlòmíì wá sọ̀rọ̀, kò possible. Bí bàbá Mohbad bá need justice, kọ́ lọ petition àdúrà, kọ́ lọ gbé àdúrà síta tìmọ́lé. Bẹ́ẹ̀ ni, because lọ́jọ́ tó sọ wípé wọ́n ti petition àdúrà, wípé wọ́n ti gbàdúrà tìmọ́lé, bàbá Mohbad lòun lọ sí station torí wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ́bẹ̀ rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí díẹ̀ lómi. Ẹ wò túmọ̀ òwe yẹn náà. Kí ló ń dùn? Ọmọ ẹni ò lè ṣèdí bẹ́bẹ̀ fi lẹ̀kẹ̀ sí díẹ̀ lómi ọmọ mọ́lé, torí pé wọ́n gbọ́ wípé ó kú nǹkan tó ló ṣẹlẹ̀ nulẹ̀ orí fóònù ẹ̀ náà.
Lọ́ ti rí.
Post àwọn síbẹ̀ torí àdúrà ẹ̀ sáré lọ síbẹ̀ pé kẹ́lẹ́ ọmọ nǹkan tó ṣẹlẹ̀, pé kẹ́lẹ́ mọ bẹ́ẹ̀ ṣe máa sílẹ̀, because torí pé ọmọ ni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́ sí díẹ̀ lómi. Tàbí yẹ kó tì mọ́lé bí òun ṣe àdúrà ọmọ bíbí inú yín lẹ. Ókè náà, ṣé máa fọ ọmọ bíbí inú ti yín lẹ̀ máa ti ọmọ ọlọ́mọ mọ́lé ni, torí pé gbogbo wọn jọ wà nulẹ̀? Kò possible. Tí wọ́n kọ́ gbégbèsè lórí àdúrà, tí gbogbo àwọn tó kù tó wà nulẹ̀ ẹ̀ tí wọ́n bá jẹ́wọ́, kọ́ dúró lórí wípé ọmọ mi lélẹ́yìí, tó bá kú sínú station máa sí. Because torí pé wà nulẹ̀, ẹ tì mọ́lé. Nǹkan tó bá tọ́, tó bá yẹ, bó jẹ́ kó fi ayọ̀ gbóná kó fi jó, kó jẹ́wọ́, kó sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Kò possible, kò possible. Tó bá jẹ́ mi gan, fi èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, kí n wà nínú ilé kí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹ má jẹ́ n parọ́ fún yín, ọmọ ìyá ẹ̀ wà ń bẹ̀, kò sọ̀rọ̀. Ṣé mi ni màá wá sọ̀rọ̀? Ṣé mi ni màá wá sọ̀rọ̀? Kí bàbá Mohbad gbégbèsè, kọ́ lọ pẹ́ sí ṣàdúrà, kọ́ gbé àdúrà ti sátìmọ́lé, kọ́ fún ní tọ́ṣà tó bá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀tọ́ kan ṣe èmi ò rí sí, èmi ò rí sí o, mẹ́rin pa fún èmi ò rí sí. Kọ́kọ́ máa fi wá, kọ́ máa fi wá play game, kọ́ máa fi wá play game. Tó bá lè yẹ pé wọ́n níbi justice mọ̀, kọ́ jẹ́ ká mọ̀. Irú àdúrà, irú Wùmí sì, ọmọ tó wà lọ́wọ́ Wùmí, tó bá mọ̀ wípé.
Òdodo ẹni kọ́ máa fojú wípé ẹ ọmọ àlè ní, ọmọ àlè ní, ọmọ àlè ní, kọ́ máa fojú yẹn wo ọmọ sọfọ́ tó fi jẹ́ alọ́ba ló sì ń jẹ́. Kọ́ claim ọmọ yẹn, kọ́ gbà á. Tó bá ti wà wípé òun ò lè ṣe DNA, kọ́ dúró lórí pé òkè o, a ṣe DNA mọ́, bọ̀ bá mi gbé ọmọ mi, ṣe bọ́ mọ́mọ́ mi ni, bá mi gbé. Yes, kọ́ claim, kọ́ gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, kọ́ tó torí ọmọ yẹn rú. Ẹ wò, mo wo social, mo ní kan ní social media. Kọ́ gbé ọmọ yẹn wá ń gbé ọmọ sókè, ẹ wá ọmọ kékeré. Ó yẹ ṣé ẹ kó níbẹ̀, ṣé ẹ kó níbẹ̀, ẹ pè é ẹ pè é ní ọ̀rẹ́ ọgbọ́n ẹ̀ ń fa nǹkan tí ẹ̀ kan náà fà, ẹ wá ń gbé ọmọ kékeré sáà nìyẹn, ẹ wá ń gbé sókè, ẹ wá ń ṣe ẹ sí ẹ lè hàm sí lè hàm sí ẹ̀ la neat ni. Tí bá wọn bá ní bá ti rẹ̀ pé ọmọ yìí kọjá lè kò ṣe DNA, kọ́ ṣe kí ni, kọ́ gbé gbèsè bó ṣe máa gbọmọ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀, ọ̀tọ̀ ọ̀rọ̀.
Ọmọ wọn ní lórí sáà sọ lórúkọ, ìdúró tó dúró ni pé Mohbad ló sọ lórúkọ. Kọ́ ṣe kí ni, kọ́ gba Mohbad lọ́wọ́ ẹ̀, sọfọ́ tó kọ́ gbọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, sọfọ́ tó jẹ́ pé alọ́ba ló sì ń jẹ́. So kọ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ kókó tó ba yé ọmọ jẹ́. Òdodo ọ̀rọ̀ ni, advice tèmi ò jù yẹn lọ. Ẹ bá wa kàn sí wọn, kọ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́.
Because ẹni tó kú lóòótọ́ náà lè má jọ ọmọ wa, but àbúrò wa ni, a sì nífẹ̀ẹ́, a sì like ẹ̀. So ọmọ tó fi lẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ìgbà tó ti sáyé. Sì ń jẹ́. Èmi lọ́rọ́ tó jù yẹn lọ.
Ẹ ṣé gan sir. Jagun, ó dàárọ̀, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún ti yá o.
A ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs, fún apá kejì fún tọjọ́ tòní. Bẹ́ẹ̀ ni, torí wípé kì í dùn kó pọ̀ kí ń báyìí lọ́bẹ̀ oge. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sétò, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wò ó, tó yẹ pé ẹ bá wa dá sí láti ìbẹ̀rẹ̀, láti ètò àkọ́kọ́ títí tó fi wọ ètò ẹ̀kejì. Ẹ ṣé, àdúpẹ́. Lágbára Elédùmarè, àní fi ìbànújẹ́, àní fi lo ọdún yìí. Ayọ̀ ní gbogbo níta bá ń dáwọ́lé, a máa yọrí sí rere. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ní orúkọ gbogbo àwa sàábé tá a jọ ṣe gbogbo ètò pátápátá, láti orí alága àti olùdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, a sọ fún yín wípé ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Bí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.